Fídíò tí ó ń lọ nígboro, mo wà lórí live program o, mo wà lórí live program. Hello, mo ti gbọ́ àwọn báyìí sọ̀rọ̀ later. Ṣe rí fídíò tó ń lọ nígboro yẹn nìkan náà ni mo kàn fẹ́ wá yanjú. Ṣe tó bá pé ọ̀rọ̀ tí mò ń sọ yìí kò ní ẹja ń bá kàn, kò sí ilé tí wọ́n ti ń kọ́ àdìyálẹ̀. You understand? Gbogbo ilé láyé ni wọ́n máa ti ní misunderstanding láàrin lọ́kọ-láya. Gbogbo ọkọ àtìyàwó ló máa ní mis. Kódà aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àríkà nínú àdìsí pé òun àti ìyá wa Aisha, àwọn náà ní misunderstanding. Tí misunderstanding bá lè dé láàrin ọkọ àtìyàwó, èyí tó dájú náà ni pé ká rí àwọn èèyàn tó dáa láti bá wọn yanjú ẹ̀, so that kò sí tó kò yẹn kì í ṣẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n tó bá ti di wípé àwọn aráàta wọ́n tún wá fẹ́ lo opportunity misunderstanding láàrin ọkọ àtìyàwó láti máa fi ṣe blackmailing, dandan ni fún ẹni tí ó bá ní ọ̀rọ̀ láti ṣàtúnṣe lórí ohun tí wọ́n bá fẹ́ fi bà á lórúkọ jẹ́. Ẹ rí i pé gbogbo wa la rí fídíò wife mi, Alhaja Kudirat Ọ̀kanlọ́mọ. Gbogbo wa la rí fídíò ẹ̀ tí ó ń lọ káàkiri káàkiri káàkiri. Fídíò tó ń lọ káàkiri yìí, àwọn èèyàn wá ń ṣèmọ̀ pé báwo ni fídíò yìí ṣe dórí social media. Báwo ni fídíò lè dórí social media? Torí pé fídíò yìí kò ń ṣe nǹkan tó yẹ kó dórí social media náà. Tọkọ àtìyàwó bá tiẹ̀ ní misunderstanding, báwo ni fídíò tí wọ́n á dórí social media? Ṣé dẹ̀ rí àwọn ọ̀rọ̀ tí ó wà lábẹ́ fídíò yìí? Kò sí ẹ̀dá Ọlọ́run kan tó máa gbọ́ ọ̀rọ̀ yẹn tó máa fojú re wò mí, àfẹnitẹ́jẹ́ ò bá kí ń rìn lára ẹ̀. Kódà ìgbà tèmi náà wo fídíò yẹn, torí pé mò ń rí fídíò àkọ́kọ́ èyí tí wife mi fi tó fi róró yẹn, mò ń rí fídíò yẹn for the first time in my life lórí social media. Mi ò rí rí, mi ò rí rí, mi ò rí fídíò yẹn rí. Kí wá rí nǹkan tó tó yẹn lórí social media tó dẹ̀ lọ bá àti gbogbo àwọn ayé gbé fídíò yẹn káàkiri bẹ́ẹ̀ yẹn, tí mo dẹ̀ rí oríṣiríṣi àwọn bloggers tí wọ́n ti jáde lórí fídíò yẹn, tó dẹ̀ àti pé ọ̀rọ̀ tí ọmọbìnrin yìí ń sọ nínú fídíò yẹn, kódà tí kì bá yẹ pé Amẹ́ríkà jẹ́ ìlú tó yá sí pé the America is country of justice, tí Amẹ́ríkà wáyé pé ìlú yìí jẹ́ country of justice ni, tí wọ́n bá lè sọrú pé èèyàn kan ṣe irú nǹkan tó tó yẹn fún obìnrin, kódà kó má jẹ́ l'Amẹ́ríkà, pé wọ́n bá fi lè sọ pé èèyàn kan ṣe irú nǹkan tó tó yẹn fún obìnrin lóòótọ́ o, ó yẹ kẹ́ni yẹn ti wà nínú ẹ̀wọ̀n báyìí l'Amẹ́ríkà yìí. Ẹni yẹn ò lè máa rìn kó máa yan padà, kódà kó jẹ́ 20 ọdún ló ti ṣe, tó yẹ pé 20 ọdún lẹ́ni yẹn ti ṣe, tí ìjọba bá fi lè padà mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀, tí ẹ̀ẹ́dẹ̀ péjọba sígbà tó ṣẹlẹ̀ ní o, tẹ́ pé gbà tó ṣẹlẹ̀ ẹ̀ẹ́dẹ̀ péjọba sí, ẹni tó bá ṣe bẹ́ẹ̀ ò ní fara re lọ o, kò ní fara re lọ. So that ṣùgbọ́n fídíò yìí, àwọn èèyàn wá ń ṣèwádìí, wọ́n wá ń ṣèmọ̀ Wípé báwo ni fídíò ìṣèdórí social media? Èmi náà wá surprise torí, like I said, that's my first time máa rí fídíò yẹn. Gba tí mo rí fídíò yẹn, ẹ̀rù bà mí pé ìwọ Ọlọ́run, irú àkóbá wo leléyìí? Orúkọ mi dẹ̀ ní ẹni yìí ń dá, orúkọ mi gangan ló ń dá. Ṣé ti rí ìyàwó mi? Kò sí nǹkan tó lè ṣe fún mi láyé, kódà kò sí ohun tó lè sọ nípa mi láyé, kò sí ohun tí mo lè gbọ́ lẹ́nu ẹ̀ láyé tí máa torí ẹ̀ wá ní pé mo fẹ́ bínú àbí mo fẹ́ bàjà. Wàláì tàláì súnmọ́ bí láì láti láì láì láwà. Torí pé ẹni tí ò bá mọ̀ ṣe sí obìnrin láyé, gbogbo ẹni tí ò bá ti mọ̀ ṣe sí obìnrin, tínú bá ń bí obìnrin láyé, ló máa ń ka ọ̀rọ̀, ló máa ka ọ̀rọ̀ obìnrin kún. Àbẹ́gbọ́, so that tí n bá gbọ́ pé ó sọ nǹkan kan nípa mi, mo ní ìgbàgbọ́ pé inú ń bí nìyẹn lásìkò tó sọ. Ṣùgbọ́n èrò wa ni báwo ni àwọn gbọ̀rọ̀ mi dẹ ẹlẹ́rù ṣe wá di pé wọ́n wá di pé wọ́n wá ń gbé nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín lọ́kọ láya sórí social media. Àwọn ọlọ́gbọ́n, àwọn ọ̀jọ̀gbọ́n dẹ̀ bá wa dá sọ̀rọ̀ yìí pé, "Ah, ta ló gbé lórí social media?" Ìyàwó mi sọ wípé òun ò mọ bóyá lórí media, torí lóòótọ́ mi ò rí lórí media kó wá pariwo pé mo nà òun. Ṣé nǹkan tí mi ì bá rí nígbà tí mi ò rí pé ó ṣe fídíò pé mo nà òun, mi ì rí pé ó ṣe fídíò pé mo nà òun náà, mi ò rí. Èmi náà dẹ̀ wá sórí media pé ẹ là mí, ẹ là wá o, èmi àti ìyàwó mi jọ ń jà o, ẹ là wá o, mi ì wá sórí media. Bọ̀ gẹ́gẹ́ bí ẹni tó nórúkọ nínú ayé, tí gbogbo ayé ló mọ ẹni tí ń jẹ́ Ọ̀kanlọ́mọ all over the world, àfi tó bá ti sí Yorùbá tí wọ́n ti ń sọ Yorùbá yìí lẹ́ẹ̀tì ní rí ẹni tó mọ Ọ̀kanlọ́mọ. So that èmi tí mo wá ní orúkọ yẹn, tí mo wá ń gbọ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ̀tọ́ ni kí n kọ́kọ́ jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé fídíò yìí o, àtàkọ́kọ́ o, àtẹ̀kejì o, bó ṣe rí leléyìí. Torí pé nígbà tí mo kọ́kọ́ jáde, mo jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé mo kọ́kọ́ clear tí mo ní mi ní sọ̀rọ̀ deep deep wípé fídíò tó ń gbé kiri yìí o, kò kì í ṣe fídíò nǹkan kan tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ àbí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́. Ẹ rí pé mo sọ nínú short video tí mo ṣe, 7 minute video yẹn, mo sọ wípé kò sí home tó perfect. Mo ní kò sí home tó perfect, so that mi ìwà sọ fún ẹ nígbà yẹn pé màá tìyàwó mi jọ ń jà, torí kò kan anybody. Ìwọ tí mo fẹ́ wá rojọ́ fún, báwo ni ilé tiẹ̀ náà ṣe rí? Ìwọ tó fẹ́ bá mi dá sọ̀rọ̀ pé èmi àti ìyàwó mi ń jà, báwo ni ilé tiẹ̀ ṣe rí? Àtọkọ, àtọkùnrin, àtobìnrin, báwo ni ilé ẹni tó fẹ́ dá sọ̀rọ̀ mi ṣe rí? Ṣé home tiẹ̀ perfect? That's number one. That's why mi ò lè sọ fún anybody pé àjọ ń jà inú fídíò tí mo ṣe. And second one, mo mọ̀ dájú pé òfin, lábẹ́ òfin, èmi àti ìyàwó mi ṣì wà under, àti wà under marriage. Èní on the 14th of February, we still under married ní under òfin America. And then mo dẹ̀ ṣe mọ̀ pé èmi àti ẹ̀, gbogbo àsìkò tí mo sọ̀rọ̀ yẹn, mo mọ̀ pàtìjọ́ ń gbélé. Ó lè jáde kó lọ bí iṣẹ́, ó lè jáde gẹ́gẹ́ bó ṣe ní freedom, kó lọ, kó dé ńjọ́ kejì, jọ́ kẹta, jọ́ kẹrin. Ìyẹn ò mean pé kí n condemn kó kò bá mi gbélé mọ́nà. Ó sì ń bá mi gbélé. Ẹrù ẹ̀dẹ́sùn àwọn gbogbo inú ilé yìí láti òkè délẹ̀, ẹrù ẹ̀ ló pọ̀ jù títí di èmi tí mò ń sọ̀rọ̀ yìí.
Ìyá wa gan tó ń bá wa gbélé, mọ́mí ẹ̀ tó ń bá wa gbélé, ẹrù wọn sì wà nínú ilé yìí títí di èní tí mò ń sọ̀rọ̀ yìí, wọn ti kó ẹrù jáde. Ẹni tí ó bá báyọ̀ gbélé mọ́, á ṣàkó ẹrù jáde kó nínú ilé. So àmì ò lè wá sórí media pé ìyàwó mi ò bá mi gbélé mọ́. That's number one. Torí àwọn tó ń sọ pé àwọn ń parọ́ pé wọn àtìyàwó ẹ̀jọ̀ ń gbélé, kí ló kàn pẹ̀lú life wa? And ó dẹ̀ jẹ́ ó lè jáde kó wọlé, that's it. But jólè tí mo kàn mọ́ ni pé èmi àti ìyàwó mi sì jọ ń gbélé yìí. Ó lè kanlẹ̀kùn kó wọlé ń sìn, ó dé nìyẹn. Anybody lè bọ́ta. Ó dẹ̀ lè decide kó má wálé jọ́ 3, jọ́ 4. Jólè tí ń ṣáà ní pé Ọlọ́run ò, gbogbo ibi tó bá wà, ààbò Ọlọ́run, ìṣọ́ Ọlọ́run kó máa wà pẹ̀lú ẹ̀. But kò nẹ́jà ń bá kàn wípé lóòótọ́ lódodo misunderstanding wà tí ó dẹ̀ sílé tí ó sì. But misunderstanding tó bá ti wà, tó bá ti ní violence nínú, tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ sí ní nọra yín yẹn ni ò dáa. So that violence tó wá gbé fídíò tó wá gbé jáde yẹn, tẹ́ pé ó ní í ṣe pẹ̀lú violence pé bóyá Ọ̀kanlọ́mọ na ìyàwó ẹ̀ títí títí tí ìyàwó ẹ̀ wá fi ní stroke. Ah, ọ̀rọ̀ tó lè bàyàn lórúkọ jẹ́ láyé àtàlùkìyámọ̀ ni. Ẹ gbọ́, ọ̀rọ̀ tó lè bàyàn lórúkọ jẹ́ láyé àti àlùkìyámọ̀ ní ọ̀rọ̀ yẹn, nítorí wípé àkọ́kọ́ ń bẹ̀, Amẹ́ríkà la wà, Amẹ́ríkà la wà. Ìlú yìí, everything tí ẹ bá ń ṣe ló wà record, everything ló wà record. That's why ló fi já sí pé èèyàn láti fọra ẹ̀ mọ́. Táníyàwó mi gan ló jáde tó sọ̀rọ̀ sí tó ní mi ní fún lésì, mi ní sọ nǹkan kan. Òpònú ọkùnrin ló ń bá obìnrin tàùn ní gbangba. Ọkọ àyàwó lè jọ máa ní misunderstanding nínú ilé, ẹ lè jọ máa change word o, ẹ lè jọ máa ṣe exchange word láàrin ara yín o. Bọ̀ báwo ló ṣe dé ta? Mo ń gbọ́ lẹ́nu àwọn kan, wọ́n ní pé wọ́n sọ pé bóyá àwọn group kan tí mo dá sílẹ̀, Last Man Standing, pé bóyá nu group yẹn ni Ọ̀kanlọ́mọ lọ fi sí, bóyá nu group yẹn lọ̀kanlọ́mọ lọ fi sí, tó fi di wípé àwọn nu group yẹn, àwọn ni wọ́n lọ ń pín kiri. Mo ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mo wà lórí program, mo wà lórí live program, ṣẹgbọ́n, mo wà lórí live program. Àwọn kan ní bóyá nu group kan ni. Mo ní kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Mo ní group tí mo dá sílẹ̀, Last Man Standing, orí live program mo wà yìí. Ẹni tó bá wà ní Last Man Standing, ẹ comment. Mo ní mi ò send anything pertain my life or my family to the group. Mi dey send this anybody personal, because communication between me and my wife ni kò concern anybody in the world. Kí wàá ní kó máa bá mi dá sọ̀rọ̀ wa? Why am I so stupid or kí n below ara mi kí máa wá post voice láàrin mi àti ìyàwó mi síta? Ó wà very very ridiculous now. I can't do that in my life. I can't. So that ẹ kọ́kọ́ lọ gbà pé kò ń ṣe nkí àmì ló bá jáde, but bóyá dórí social media, gbogbo ilẹ̀ máa gbọ́ lẹ́nu. Ẹ mọ̀ pé confam Ọ̀kanlọ́mọ kò sẹ́ẹ̀rí kò sọ̀rọ̀, gbogbo ilẹ̀ máa mọ̀ bóyá dórí social media lẹ́nu. Ẹ gbọ́ mi lẹ́ẹ̀kan sí o, mi ò wá láti wá attack ìyàwó mi. Mi ò dẹ̀ rán anybody kó bá mi attack ìyàwó mi. Mi ò dẹ̀ fẹ́ kí anybody comment against ìyàwó mi lórí platform yìí. Ṣùgbọ́n mo ń láti clear ara mi lórí allegation tí wọ́n fi kàn mí wípé mo na ìyàwó mi tó fi ní stroke, tó fi dé hospital. Bó tẹ̀ já sí wípé America, like I said, it's a country of justice. Àti rojọ́ níwájú ìjọba, Ọlọ́run dẹ̀ ti ṣe, wọ́n ti bá wa dá sí i.
Wọ́n dẹ̀ rí pé kò sí ọ̀rọ̀ níbẹ̀, but tá a bá ṣe lé òkú òru pé àròjọ lábẹ́ ilé, ìjọba bá wa dá ẹ̀sùn wọn pé kò sọ̀rọ̀ ńbẹ̀. Ṣé dé orí media yìí, odindi ayé kan náà ní media, odindi ayé kan ní media tó yá sí pé tọ́rọ̀ bá débẹ̀ fún ẹni tó bá nórúkọ, tí wọ́n bá fi allegation kan kàn ẹ́, tí o bá dákẹ́, wọ́n máa lọ mọ́ ẹ létí aṣọ débi pé o lè má bọ́ ńbẹ̀. So that lákọ̀ọ́kọ́ mo ti yanjú pé ọ̀dọ̀ mi kọ́ ló bá jáde, torí mi send ẹ̀ sí anybody, mi dẹ̀ send ẹ̀ sí group kò anybody ò lè ní pé mi send ẹ̀ sí. Ẹni tí bá dẹ̀ send ẹ̀ sí tó bá bò mí láṣìírí, àṣírí ò ní bò láyé àtàkìyámọ̀. Yàtọ̀ sọ́rọ̀ àtèmi àti Adébúlé jọ sọ, èmi dẹ̀ ni mo fún ara mi send ẹ̀ sí ìyàwó mi Ajakudi. Mo ní 100% assurance pé Adébúlé ò lè gbé jáde. Òun dẹ̀ kọ́ èmi mo send the conver ibi tí ọ̀rọ̀ tí n bá sọ, tí ẹ bá gbọ́ pé mo dárúkọ Adébúlé ń bẹ̀, èmi ni mo send ẹ̀ sí ìyàwó mi pẹ̀lú ẹ̀rí tó wà lórí fóònù mi, mo send ẹ̀ sí. Tó bá wá gbọ́ pé mo dárúkọ Adébúlé, pé mo communicate pẹ̀lú Adébúlé kan, ìyàwó mi ni mo send ẹ̀ sí. Àmọ́ ìyàwó mi ní òun kọ́ lòun gbé wá sórí social media. Mi lè doubt ìyàwó mi náà, wá ní màmá doubt ẹ̀, ẹni tí mo fẹ́ lódìndé, tí mo fẹ́, tí mo sì ń fẹ́ dì í sìn. So that màmá wá doubt ẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí FBI, ọ̀kan lọ́mọ tí gbogbo ayé mọ̀ pé FBI, ó gbọ́dọ̀ lọ wò wá. Omi tó fẹ́ tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu, ibo ló bá wọlé, àwọn ta ló ń dún bẹ́ẹ̀, ibo lọ̀rọ̀ yẹn ti ń wá. Àbọ̀rọ̀ tí n bá fẹ́ wádìí o, èmi tí mo máa wà lamẹ́ríkà, tí mo máa dún Nàìjíríà, tí mo máa mọ tó ń ṣẹlẹ̀ nílé oníkálukú Nàìjíríà, ọ̀rọ̀ wa ṣẹlẹ̀ nínú ilé mi gangan, mi ní mo bí tó ti ń wá. Kọ́ńbẹ̀ tí kò bá ti ń kẹ́ kẹ́ yóò gbọ́dọ̀ ké mọ́. Mo nílò wò wá fún mi bẹ́ẹ̀ mo tó ti ń wá. Ẹ wá gbọ́ bí tó ti ń wá lẹ́nìí. Ta ni eku ẹ̀dá tó ń dún? Ta ni eku ẹ̀dá gangan náà tó ń dún nínú fámìlì mi? Ta lè eku ẹ̀dá náà? Ẹ kọ́kọ́ lọ mọ̀ wípé tógìrì ò bá lanu, ṣé tógìrì ò bá ti lanu, aláǹgbá ò ní kó sí o. Tógìrì ò bá ti lanu, aláǹgbá ò ní ṣe kíni, kò ní kó sí. Ohun tó bá fi lè mú èèyàn kan kọ́ èèyàn kan ní ìkà, ẹjọ́ kan ló rò fún ẹni tó kọ́ ẹ níkà tó fi kọ́ ẹ níkà. Ẹ gbọ́ mi o, ẹjọ́ kan nìyàn máa rò fẹ́ni tó kọ́yàn níkà tó fi kọ́yàn níkà. Wọ́n dédé kọ́yàn níkà. Ṣùgbọ́n lọ́dọ̀ tèmi, èmi ní ìgbàgbọ́ pé tínú bá ń bí obìnrin, kò sí ohun tí ó lè sọ. Ẹni tó fẹ́ fọ̀rọ̀ lọ̀, òun ló jẹ́ kó lo làákàyè, kó má jẹ́ aláburú ẹ̀dá. Kò ní ẹja ń bá kàn o pé gbogbo ilé ni ọ̀rọ̀ máa ń wà ń bẹ̀ o. Now, ẹ jẹ́ n wá lọ sórí fídíò méjèèjì direct. Inú ọ̀rọ̀ tí mo sọ lákọ̀ọ́kọ́, fídíò ẹ̀ mo fẹ́ kọ́ yanjú o, màá ṣẹ̀ wá yanjú bọ́rọ̀ ṣe lórí social media. Fídíò àkọ́kọ́, mi ò ní fẹ́ náǹfààní àti show any fídíò lórí péèjì mi, ṣùgbọ́n tí bá ti ní fídíò tí wáìfì mi fi rọ́ ṣamáyà, nítorí kan tiẹ̀ dùn mí ní fídíò yẹn ni pé, ah, odindi, ah, Ọlọ́run, olórí Adébá, olórí ọ̀kan lọ́mọ, ẹni tó gbé fídíò yẹn jáde kò ṣe dáadáa fún mi àti ìyàwó mi o, pàápàá jùlọ fún ìyàwó mi. Ẹni tó ṣe fídíò yẹn dáadáa, ẹni tó gbé fídíò yẹn kò ṣe dáadáa fún ìyàwó mi láti gbé fídíò tí ìyàwó mi wà half naked bọ́ta. Kí ló dé? Kí lẹ̀ṣẹ̀ ìyàwó mi tó fi ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún?
Kí lè ṣe ìyàwó mi láti gbé half naked ìyàwó mi jáde lórí pé ó ń fi ọ̀rọ̀ lọ ẹ́, ẹjọ́ ń sọ̀rọ̀? Ṣé o rántí pé wọn náà ló record ẹ̀ lákọ̀ọ́kọ́ ní 2 years ago? Ó yẹ ẹlẹ́nu bí wọ́n ṣe mọ̀. Ṣé o rántí pé wọn náà ló record ẹ̀ lákọ̀ọ́kọ́ ní 2 years ago? Ṣé o rántí pé record yẹn náà ló padà gbé dé hospital? Wàá gbọ́ o, wàá fà o, màá prove ẹ o. Àbógbọ̀. Àwọn admin mi dẹ̀ wá sí ń bẹ̀ báyìí o. Now, ṣe rí fídíò àkọ́kọ́? Ṣe rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ tí mo sọ pé ó ń ṣẹlẹ̀ yìí, gbogbo ohun tí mo ló ń ṣẹlẹ̀ yìí, ihun tó bí gangan láàrin mi àti ìyàwó mi, gbogbo ayé ló mọ̀ wípé èmi àti ìyàwó mi a nífẹ̀ẹ́ ara wa gan. A dẹ̀ máa ń ṣe love in Tokyo. Kódà àwọn kan máa pè wá ní Muniru àtàǹbàlì, àwọn kan máa pè wá ní orúkọ náà máa ń pè wá nígbà yẹn náà. Gbogbo ayé ló mọ̀ pé àjọ máa ń ṣe gbogbo nǹkan, àjọ máa ń káàkiri, àjọ máa ń travel. Ṣùgbọ́n ọjọ́ tí èṣù fẹ́ ráyè láti wọlé, tí mo dẹ̀ gbìyànjú pé kéṣù yẹn máa wọlé, tí mo dẹ̀ bẹ́ lọ́hún pọ́ lọ́wọ́ bá wa lé èṣù yẹn jáde, òun ni on the 15 of June 2022. Wàá rí wípé mo sọ fún ẹ nínú fídíò tí mo kọ́kọ́ ṣe pé first fídíò yẹn tó ti róṣọ máyà yẹn, mo ní wípé 2022 ní fídíò yẹn, but èmi ò mọ̀ kó ṣe fídíò. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ inú ilé wa níjọ́ yẹn lọ́ndì 15 of June 2022. Wàá kí mo sọ pé ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀, but mo ní mi ní lọ deep deep. Ṣé wá nítorí àwọn tó ń sọ̀rọ̀ tí ò ní làákàyè kọ́ o, mo ti fẹ́ sọ yìí o, nítorí àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn onílàákàyè tí wọ́n ti ń dá sọ̀rọ̀ yẹn, tí wọ́n dẹ̀ ń dá sí with ẹ̀yìn pẹ̀lú àìnímọ̀ nípa ẹ̀, mo ti fẹ́ sọ fún wọn. Tí bá ti wá sọ gbogbo tí mo fẹ́ sọ yìí, àǹfààní wà láti wí pé kó ní kálukú ṣèwádìí lé lórí. Amẹ́ríkà la wà yìí, bó tẹ̀ já sí pé ìjọba ti ṣèwádìí àti wọ́n ti confirm, but wọ́n náà tún lè lọ ṣèwádìí lé lórí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ìyàwó mi nífẹ̀ẹ́ mi, mo nífẹ̀ẹ́ ìyàwó mi, ṣùgbọ́n ọjọ́ tá a ti fẹ́ra wa, gbogbo ayé ló mọ̀ pé ariwo ló bí fífẹ́ wa nígbà tá a máa fẹ́ra wa tí máa padà sọ nígbẹ̀yìn. Ariwo tó bí fífẹ́ wa yìí, ó jẹ́ kí ìyàwó mi kó máa play safe láti protect home ẹ̀. Listen to me o. Ó ń play safe láti protect home ẹ̀ pé báwo ni home yóò ṣe ní bàjẹ́ tó ti ní fọ́mọ́ òun lọ́wọ́, látara wípé kí ọkọ òun má padà sọ́dọ̀ ẹni tó ti ń bọ̀, so that monitoring yẹn wá pọ̀ fún mi, which is for my own side. Ìtọ́ tèmi bá ti tu, kẹ̀lẹ̀bẹ̀ tí bá ti tu sílẹ̀, Ọlọ́run má jẹ́ kó padà sẹ́nu mọ́ láéláé abadan. Ìṣòro tó bí wàhálà wa tí ò dẹ̀ sí létí rú ẹ̀ ò lè ṣẹlẹ̀ sí láyé. I will never go to another aspect of our marriage or of our life. I will never go there, and I will never say anything pertain personally about my wife. Kẹ́nìbọ̀dì má comment aburú nípa ìyàwó mi báyìí, ẹ jọ̀ọ́ o.
Anybody má sọ anything pa ìyàwó mi báyìí láburú o. Ẹ jọ̀ọ́, má sọ anything pa ẹ̀ o. Mo dẹ̀ believe pé tí a bá jọ sọ ohun tá à ń sọ yìí, gbogbo ayé náà ló máa padà, àwọn onínúure, àwọn gbogbo ayé náà ló máa padà bá wa dá sí i láti yanjú ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run má jẹ́ kí àṣẹ ìtọ́ni àti àwọn ọ̀tá kan gba sí àárín ìfẹ́ lọ́wọ́ yàn. Gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, àwọn ọ̀tá ló gba sí àárín ìfẹ́ lọ́wọ́ ìyàwó mi. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ìfẹ́ tí wọ́n bá nífẹ̀ẹ́ yàn, yàn máa ṣọ lọ́wọ́ lọ́sẹ̀. Ìyàwó mi wá ní ìgbàgbọ́ kan, which is gbogbo obìnrin náà lè máa ronú bẹ́ẹ̀ o, má lérò pé bóyá lè jẹ́ ìbàjẹ́ o, pé àbóyá ọ̀kan lọmọ ṣì ń lọ ń bá ọmọbìnrin yẹn sùn, ìyẹn ọmọbìnrin tí gbogbo ayé mọ̀ pé ex mi ni, bí the ex now. Ó nígbàgbọ́ lé lórí. Ẹ jọ̀ọ́, mò ń bọ̀ o. So that ó ní ìgbàgbọ́ lé lórí tí èmi Álímì Àdìó kòwé ọmọ Álímì tí mo dẹ̀ ń fi Kùránì yìí búra fún ní kọ̀rọ̀ àti ní gbangba nígbà láti 2022 tí wàhálà yìí ti fẹ́ bẹ̀rẹ̀, tí wàhálà yìí ti bẹ̀rẹ̀, pé kò sí nǹkan kan tó tún lè dèmi àtọmọbìnrin yẹn pọ̀ mọ́ láyé ju pé tó bá pè mí lórí ọ̀rọ̀ àwọn ọmọ ẹ̀, kò dẹ̀ ń pè mí sórí fóònù mi, orí fóònù àwọn ọmọ ẹ̀ ni, bóyá ó fẹ́ bá àwọn ọmọ sọ̀rọ̀ àbó fẹ́ rí àwọn ọmọ, which is tó yẹ pé ìyẹn normal, tẹ́nì kankan gbọ́dọ̀ sọ pé kò gbọ́dọ̀ má bá àwọn ọmọ ẹ̀ sọ̀rọ̀. Àbẹ́gbọ̀n. O tí mọ̀ mi tí mò ń lọ kó gbẹnu sàn. Ṣé gbogbo ẹ̀yin lólùfẹ́ tẹ́ ń pè mí pé ọ̀kan lọmọ má sọ̀rọ̀, ẹ jẹ́ mi sọ fún yín, gbogbo tí mò ń sọ yìí kò sí nǹkan tó lè ṣe, kò lè affect anything in my life o. And then gbogbo táwọn èèyàn dẹ̀ ń sọ pé ọ̀kan lọmọ pépà, ọ̀kan lọmọ, gbogbo tó ń sọ yẹn, ẹ lè gbọ́rọ̀ rí lẹ́nu ọ̀tá tẹ́lẹ̀, ọ̀rọ̀ burúkú ni. Nǹkan kan ò ṣe pépà tèmi o. Ẹ jẹ́ ká kọ́ gbogbo ẹ tẹ́ ń bẹ̀rù pé ọ̀kan lọmọ má sọ̀rọ̀, kò sí nǹkan tó ṣe mí. Mi ò ní problem kankan l'Amẹ́ríkà, mi ò dẹ̀ lè ní problem bí ìsinmi láì, mi ò lè ní problem. Ẹ fi gbogbo ọ̀rọ̀ pé má sọ̀rọ̀ ọ̀rọ̀ àníjọba ti bá wa dá sí i, tí nǹkan ìjọba ti dá sí ni ẹ ṣe máa sọ fún mi ni. Now, eléyìí ti wà ńlẹ̀ tẹ́lẹ̀, ṣé mo a lè pè lówú nílẹ̀ Yorùbá pé kí wọ́n máa jowú pé ah. Ṣùgbọ́n èmi ń búra pẹ̀lú Kùránì pé látijọ́ tí mo ti fẹ́ Ájàkúdé ìyàwó mi, látijọ́ tí mo ti fẹ́ Ájàkúdé ìyàwó mi, tí mo ti marry pẹ̀lú ẹ̀ ní on the 13 of October 2018, tí nǹkan kan bá tún da èmi àti ọmọbìnrin tó ń sọ yẹn pọ̀, ìyẹn ọmọ Bọ́láńlé, tí nǹkan bá tún da èmi àti ọmọbìnrin yẹn papọ̀, pé bóyá nǹkan kan tún wà láàrin èmi àti ọmọbìnrin yẹn, gbogbo ohun tó bá ń bẹnu Kùránì lẹ́gùn kọ́lọ́run jẹ́ kó máa jẹ́ tèmi. Bọ̀ tí ò bá ti rí bẹ́ẹ̀, Ọlọ́run, gbogbo eré tó bá ń bẹnu Kùránì, Ọlọ́run jẹ́ kó máa jẹ́ tèmi. Mo dẹ̀ ń fàsìkò yìí sọ fún ọmọbìnrin yẹn náà pé tí nǹkan bá wà láàrin èmi àti ẹ̀, tó bá bò mí láṣìírí, tí ò bá sọ fún àwọn tó yẹ kó sọ fún, kí wọ́n gbé jáde pẹ̀lú ẹ̀rí ni o. Torí tóbìnrin bá fẹ́ ṣe aburú, tó lè tẹ̀ bọ́. Tó bá pé nǹkan kan wà láàrin èmi àti ẹ̀ lóòótọ́, tí mo bá wà láàrin èmi àtọmọbìnrin yẹn lóòótọ́, tó bá bò mí láṣìírí, àṣírí ò ní bò láyé àtàlùkìyámọ̀. Nítorí wàhálà, ibi tí wàhálà ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Nígbà tó wá di on the 15th of June 2022, ọjọ́ má lè gbàgbé, ọjọ́ burúkú èṣù bomi mu, tẹ́ pé kọ́lọ́ máa kí rẹ̀ tó kù sí kó má kú lẹ́yìn mọ́ ń gbèsè ayé mi.
Òun ni ọjọ́ tí mo dé láti ibi iṣẹ́, mo ti lọ fàṣẹ fún àwọn tó bá súnmọ́ mi mọ̀ pé 12 hours mo máa fi ń ṣiṣẹ́ lójúmọ́ tí bá máa ṣiṣẹ́. 12 hours mo máa fi ń ṣiṣẹ́ tí bá máa ṣiṣẹ́ lójúmọ́. Tó yẹ wọ́n bá wò pé ọ̀kan lọ́mọ ń gbà mí bá mo kàn jókòó, mo kàn fúnra mi ń sinmi ni tí bá máa ṣe 12 hours ni. Mo wá dé lálẹ́ ẹjọ́ náà. Gẹ́gẹ́ bí obìnrin, ó rí aṣọ lọ́wọ́ àwọn ọmọ. Eléyìí ò ń ṣe kébé tí ìbàjẹ́ jọ tó tọ́ lọ́rùn. Ó rí aṣọ lọ́wọ́ àwọn ọmọ, ó dẹ̀ béèrè bí wọ́n ti rí aṣọ. Àwọn ọmọ yẹn sọ pé dádì wa ló bá wọn gbé wá láti Nàìjíríà. Bàbá wa kan pè ní bàbá wa ní bàbá wa nígbà bàbá Adépéjú, bàbá fọ́tò ló gbé aṣọ yẹn wá láti Nàìjíríà, wípé mọ́mí wọn tó wà Nàìjíríà nìkan gbé fáwọn ọmọ yẹn. Aṣọ yìí ló bí wàhálà. Látara aṣọ yìí náà ló padà fi allegation kan mi pé ah, mò ń bá ọmọbìnrin yẹn, ọmọbìnrin bíbá yìí náà sùn. Ọjọ́ yìí, it's a normal thing kóbìnrin jowú. Kó tó bí obìnrin tó bá nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ á jowú náà. I'm not blaming her pé ó ń jowú o, torí mo mọ̀ pé ó nífẹ̀ẹ́ mi, kò dẹ̀ fẹ́ lose me, but owó ò gbúdọ̀ pọ̀ jù, kò gbúdọ̀ pọ̀ jù ní. Ẹ̀bẹ̀ tí a máa bá mi bẹ̀ nìyẹn pé owó ò gbúdọ̀ pọ̀ jù. Èèyàn ò dẹ̀ gbọ́dọ̀ fààyè lẹ̀ fún ará àta láti máa control home ẹ̀. Eléyìí ò ń ṣe pé allegation, ẹ̀bẹ̀ ni, torí pé n tó ṣẹlẹ̀ níjọ́ yẹn, owó yẹn fẹ́ bí nǹkan míì, so that alẹ́ ẹjọ́ yìí tí mo wá dé ní ẹ̀yìn allegation yẹn bẹ̀rẹ̀, kó tó wá di wípé gẹ́gẹ́ bí ọkùnrin, kò sọ̀rọ̀ ńbẹ, mo ní mi ní fún ẹ lésì, kò sọ̀rọ̀ ńbẹ, mi ní fún ẹ lésì lèmi sọ fún àbẹ́gbọ̀n, kò sọ̀rọ̀ ńbẹ. Kó tó wá di wípé mo wá sùn lálẹ́ ẹjọ́ yẹn, à ń ṣe argument lọ́wọ́ ni èmi lọ sùn o, má gbàgbé o, à ń fa argument lọ́wọ́ lèmi lọ sùn, èmi lọ sùn lórí pa à ń fa argument yẹn lọ́wọ́. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ọ̀rọ̀ tó wà record ni o, ọ̀rọ̀ tíjọba ní statement ẹ̀ lọ́wọ́ lọ́rọ̀ tí mò ń sọ yìí o, torí pé alẹ́ ẹjọ́ yìí ni mo tó mọ pàápàá Amẹ́ríkà gangan. Mi ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo kàn máa pe Amẹ́ríkà, Amẹ́ríkà. Ọjọ́ mo tó mọ̀ tó ń pè ní Amẹ́ríkà. Ọjọ́ mo tó mọ̀ tó ń pè ní Amẹ́ríkà. So that mo ti wá ní pé ó mi ò rojọ́ jáde jẹmọ̀ gẹ́gẹ́ bí ọkùnrin pé ó ṣàárọ̀ mo ṣe wọlé ni mi ò rojọ́, mo lọ sùn. Inú yàrá náà mo wà, gbogbo ìṣẹ̀lẹ̀ inú bedroom wà lálàjọ wà. Mo ti wá da duvet bora, mo ti sùn already. Ó ti tó bí ìṣẹ́jú 15 sógún ìṣẹ́jú, mo kàn ní feelings bíi ká sọ pé nǹkan kan dàbò mi mọ́lẹ̀, nǹkan kan press mi látọjú oorun. Ṣé mo obìnrin tó bá ń bínú, kò sí nǹkan tóbìnrin ò lè fi ṣeré. Obìnrin lè bínú jẹ́ pé ó kàn lè fẹ́ òkun fẹ́ bínú, ó lè má mean ẹ̀, because I will never say that pé ìyàwó mi fẹ́ pa mí, kò lè pa mí. Ẹni tó love yẹn ò lè pààyàn torí pé kò fẹ́ lose mi. But erégele ni pé kí èèyàn gbé pillow. Nǹkan tí mo notice ni pé kí ní ẹ̀ kàn press mi mọ́lẹ̀. Èmi wà lójú oorun, mo kàn ń wò pé kí ló press mi mọ́lẹ̀ yìí with my force, pé kí leléyìí ṣe mọ̀ bí kí ọkàn lajú under duvet, kí wọ́n wá lọ under duvet, kí wọ́n wá fẹ́ mi kò rí pé ò lè mi dáadáa mọ́. But with my force, mo kàn fi ti kinní yẹn kúrò lórí mi ni. Getting to know pé àṣé wife mi gbé pillow, ó jókòó lé mi, ó gbé pillow lé mi lórí, wá jókòó lé mi lórí. Ó lè má mean láti hurt mi, láti ṣàbúrú fún mi, inú lè má bì. Are you getting my point?
Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ọ̀rọ̀ tí ọlọ́pàá mọ̀ tó dá sí. Ṣé mo títí tí mo tì í, ṣe mọ̀ gẹ́gẹ́ bí obìnrin, tóbìnrin bá ń bínú, ó di ṣé bílù làwà tóbìnrin ti rán tó ti rán ba lẹ́wọ̀n, tó dẹ̀ gbàgbé pé àbọ̀dé ẹ̀wọ̀n yẹn, ọmọ òun lè máa jọba mọ́ láyé, ìran ọmọ òun lè máa jọba mọ́, but inú ló ń bóbìnrin, inú lè máa bí, because mi ò ní wá kí n wá sọ aburú nípa ẹ̀. I'm not joking. I'm not joking. That's what happened. That's what happened that day. I prove evidence and I'll prove the evidence. I prove evidence there. I'll prove the evidence. But please don't comment any bad thing about my wife. Ṣé mo kọ́ tí mo sọ lórí mídíà yìí, ọ̀rọ̀ tíyàn lè gé jẹ́ pé tí bá parọ́ tíyàn tún lè lò ní. Torí pé ohun tó sọ fún ọlọ́pàá nígbà tó ọlọ́pàá dé àti ohun tẹ́mi sọ fún ọlọ́pàá lèmi ń sọ yìí, ohun tó dẹ̀ ṣẹlẹ̀ lèmi sọ fún ọlọ́pàá. And then there was a camera, but eléyìí ti lọ o. Mo kàn fẹ́ ká mọ̀ ní pé sábàbí fídíò tẹ́ ẹ̀ ń rí yẹn, ibẹ̀ ni mò ń lọ, the first one, the first video. Ṣé mọ̀ títí tí mo tì í, ó lè tí obìnrin ó pariwo, "Help, help, help, pity me," kíní kan kíní kan. There was a camera in the front of our house. Iwájú ilé mi tẹ̀rí, there was a one camera in the front of our house ní níwájú ń bẹ̀. I will not say it, area tó wà. The camera tó wà wájú ilé wa yẹn wà ní gbogbo street wa ló wà o. Camera yẹn link mọ́ police street because àwọn ọlọ́pàá kan máa wà ní junction yẹn, àwọn ọlọ́pàá kan máa wà ní junction yẹn, so that ariwo tí kámẹ́rà yẹn gbọ́, kámẹ́rà yẹn alert kámẹ́rà àwọn ọlọ́pàá. Ẹ̀kan lọ́mọ ọjọ́ burúkú èṣùgbò mi mú kó má kú láyé mi mọ́. Kámẹ́rà tó wà alert kámẹ́rà àwọn ọlọ́pàá, ariwo tó táwọn kámẹ́rà yẹn ń gbọ́, nígbà tí mo máa lajú, tí máa wò òkè, tí máa ṣí kọ́tìnì báyìí, mọ́tò ọlọ́pàá tí mo bá níwájú ilé mi yìí ó tó 10. Ẹ gbọ́, mọ́tò ọlọ́pàá tí mo bá níwájú ilé mi yìí níjọ́ burúkú èṣùgbòmí tó má kú lẹ́yìn mọ́, ó tó 10. Ó tó 10. Ah, jẹ́ mo pé ìwọ Ọlọ́run, ní ohun tí omi ò ṣe, kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí, ìwọ Ọlọ́run? Nígbà tí máa wọlé, nígbà táwọn ọlọ́pàá máa wọlé, ọ̀rọ̀ tọ́lọ́pàá bá kú ti dá sí, tí mo dẹ̀ máa proof bá àwọn ọlọ́pàá, máa proof record àwọn ọlọ́pàá ń sìn, ó kò ní pé èèyàn kan ń parọ́. Ọ̀rọ̀ tí èèyàn bá ń sọ tó bá ti nẹ́ẹ̀rì, kò ní pé èèyàn kan ń parọ́. So that àwọn ọlọ́pàá wọlé. Nígbà táwọn ọlọ́pàá máa wọlé, ẹjọ́ obìnrin náà máa gbọ́, wọn ń gbọ́jọ́ ọkùnrin nínú ìlú yìí, torí pé òun náà gbáriwo, òun ló bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀. But ọjọ́ yìí kò sí ẹ̀jẹ̀ lórí ẹ̀ ní tilẹ̀ ń tọ́ lọ́hùn, kò dẹ̀ forí gbá mi dẹ̀ ná lórí, ṣùgbọ́n ó sọ fọlọ́pàá kí mo gbá òun lójú. Ṣùgbọ́n bọ́rọ̀ ṣe jẹ́ gangan lèmi ṣe sọ yìí, ṣùgbọ́n sọ fọlọ́pàá bẹ́ẹ̀, tí mo dẹ̀ fi Àlùkùránì búra pé tí ò bá ti rí bẹ́ẹ̀, ọba tó ní Kùránì kó ṣe dájọ́. Ṣùgbọ́n o, mi ò bẹ́ anybody kó bá mi bá wí ọ̀ kó bá mi fún èsì ọ̀rọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe ń bọ́rọ̀ lọ, gẹ́gẹ́ bí mo ṣe ń bọ́rọ̀ lọ, àwọn ọlọ́pàá dé, wọn ò ní méjì méní méjì. Tí ọ̀rọ̀ bá ti rí bẹ́ẹ̀, ọjọ́ tí mò ń wí yìí, ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n kó máàmù gàrí sí mi lọ́wọ́ o. Wọ́n dẹ̀ gbé mi lọ. Mo lo ọjọ́ tí wọ́n ṣe ọjọ́ kan, ọjọ́ 2, ọjọ́ 3 lọ́dọ̀ wọn nínú ibi tí wọ́n fi mí sí.
Ibi báyìí mo ti ń ronú pé ìwọ Ọlọ́run, lórí kí ni, lórí kí ni tí mo wá bára mi níbi tí kò yẹ kí n bára mi? Mi ò lè sọ̀rọ̀ ìfún ẹ̀dá Ọlọ́run kan láyé. Mi ò lè rojọ́ ìfún ẹ̀dá Ọlọ́run kan láyé. Ọjọ́ tí mò ń sọ yìí, report táwọn ọlọ́pàá mú wá ń jọ́ náà, ẹ jẹ́ kí n fi hàn yín kó lè mọ̀ wípé ihun tó bí wàhálà òun ni ọ̀rọ̀. Ó sọ wípé mò ń yan, mo lọ ń bá ìyàwó mi àkọ́kọ́ padà, tèmi dẹ̀ ń búra pẹ̀lú ọba tó ní ẹ̀mí mi pé mi ò dé ọ̀dọ̀ ọmọbìnrin yẹn látìjọ́ tí mo ti fọ ọmọbìnrin yẹn lẹ̀. Ẹjọ́ tó rò lélẹ̀, ẹjọ́ tó rò lélẹ̀ ń bọ̀. This is police report on that day. Ìwọ tó bá lè kà, this is police report on that day. Wàá rí wípé police report yẹn sọ wípé, ah, oh my God, kí ló lẹ comment ẹ̀? Ó ní body camera on NWD city clinical number on 6 on 15 of June, boy man call date in 15 of June 2022 at this time, officer alágbájá, mo officer, orúkọ officer yẹn mo block mẹ́yẹn o, and officer, orúkọ officer lẹ́ẹ̀kejì respond to address ilé wa nìyẹn, òun mo block yẹn. Lẹ́yìn ìgbà yẹn, upon arrival, ìgbà tí wọ́n débẹ̀, at the location, I was met by Mrs. Kudiratu Shogunwa, who started that her husband Shakiru Alimi were in their bedroom in the second floor of the home when they are banging to argue over him. Ṣé ń gbọ́ o? Over him cheating on her with her ex-wife. Ẹjọ́ tó rò nìyẹn, cheating on her with her ex-wife. Bóyá o lè má rí dáadáa, ṣe yé yín? Ẹjọ́ tó rò nìyẹn pé bí àmọ́ ń lọ ń bá ìyàwó mi àkọ́kọ́, which is ọba tó ní mí lè búra pé kò sí nǹkan tó jọ. O lè wo ibẹ̀ mo bracket yìí, wàá rí bẹ́ẹ̀ dáadáa. Cheating on her with her ex-wife Shakiru Alimi. Ọ̀rọ̀ tí ó fẹ́ bí wàhálà, tó fẹ́ rán ọ̀tá mi lẹ́wọ̀n ní nǹkan tí mi ṣe lélẹ̀. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ọjọ́ yìí ń bọ̀. Ẹ jẹ́ kí n yọ́kùn bẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ṣé wàá rí ọjọ́ yìí? Like I said, there is no any blood, because I can show you all the statement, but she said that I slapped her. But alhamdulillah pé lẹ́yìn ìgbà táwa ti wá lọ, tí mo ti kúrò lé, I don't never know, and then I don't know that she make a video. I don't know ṣe so that wàhálà àti ẹnìyẹn bí mi ṣe gbóyìnbó tèmi nìyẹn. O kó mọ̀ pé mi ò lọ school, school tí wọ́n dẹ̀ lọ, kí ló fi dà bí mi ṣe ìwọ̀nba tí mo ọjà tí mo já lè kà á, ó lè máa lọ bí wọ́n ṣe wí. Ìwọ náà wá ka kéwú, wá sí Kùránì kó wá ka kéwú. Wàhálà àti ẹnìyẹn. Àlàyé tó wà ń bẹ̀ inú ọ̀rọ̀ yẹn ni pé àwọn ọlọ́pàá wọlé. Àlàyé tó sọ fún pé ó ní mò ń cheat pẹ̀lú òun, which is mo tún ń búra pé kò sí ohun tó jọ, kò sí ohun tó jọ, wàláhì kò sí ohun tó jọ. Lẹ́yìn eléyìí, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, lẹ́yìn eléyìí tí mo lọ yìí, tí wọ́n gbé mi lọ, odindi ọ̀sẹ̀ 3 lọ́n fi fún mi ní custody. Okay, ó ní call your daughter to read it. Ah, tó lẹ́ nígbà tó tẹ̀ wá sọ yẹn, èmi ò fẹ́ káwọn ọmọ mi máa dá sí nǹkan báyìí, but màá wá pe ọmọ mi kó wá kà, màá wá pe ọmọ mi kó wá kà, torí pé kó lè lọ dáadáa. Nabila, come here.
Màá wá pọ̀ mi wá kà lóòótọ́, òótọ́ ni, kò sí nǹkan tó burú níbẹ̀. Ṣebí mo rán ọmọ mi lọ school, ṣebí mo rán wọn lọ school, so that jẹ́ nǹkan kó wá kà. Jẹ́ nǹkan kó wá kà lóòótọ́. Ẹni tó sọ̀rọ̀ okú làákàyè. Nabila, just stay there. Don't come to camera and come and read this thing for me. Stay there. No, yeah, starting reading it. Come here. Jẹ́ kó máa gbóhùn ẹ bẹ́ẹ̀. Jókòó, jókòó, jókòó. No, don't. Jẹ́ kí n fi má dárúkọ àdírẹ́sì ilé wa o. Jẹ́ kí n fi lẹ́yìn náà. Anybody máa pè mí lásìkò yìí ni. Yeah, read it.
Bought a camera on NWDCC 220604611 on 6/15/2022 at 011 HRS. Officer something, officer somebody else, and I responded to for domestic common assault. Upon arrival at the location, I was met by Miss Kudira Shogunwa, who stated that I'm talking.
So it's okay.
Upon arrival at the location, I was met by Miss Kudiratu Shogunwa, who stated that she and her husband, Shakiru Alimi, were in the bedroom on the second floor of the home when they began to argue over him cheating on her with his ex-wife. Miss
Over. Wà farabalẹ̀ kábẹ̀ yẹn.
Where? When they began to argue over him cheating on her with his ex-wife.
Ó tó bẹ́ẹ̀.
Miss O.
Má worry. Má lọ. God bless you. Mo náà ló bàrẹ́kà kọ́ ni mo tó ẹ̀ràn yín wá sílùú òyìnbó náà nìyẹn. Nǹkan tí mi bá ti mọ̀ kẹ́ bá mi mọ̀. No, ẹ má worry. Nǹkan tí mo fẹ́ proof láàrin yẹn ni pé lọ́pẹ́lọpẹ́ Ọlọ́run àti lọ́pẹ́lọpẹ́ kámẹ́rà tó wà láàrin ọ̀dẹ̀ yìí, kámẹ́rà yìí ló padà jẹ́ ká mọ̀ wípé ohun tó ń ṣẹlẹ̀ ń jọ́ yẹn before ohun tó ń ṣẹlẹ̀ ń jọ́ yẹn, kámẹ́rà yìí ló padà record. Ṣé ń bọ̀ ṣe tí kámẹ́rà yìí ló padà record conversation wa tó jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé ojú oorun ni lẹ́kí, sorry, ló yẹ kí àwọn ọlọ́pàá yẹn mọ̀ pé ojú oorun ni mo ti jí. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run padà yọ mí nínú ọ̀rọ̀ náà. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kódà gbogbo ìgbà tó fẹ́ wọlé lélẹ̀, ìgbà tó fẹ́ wọlé sí yàrá mi lélẹ̀, ìgbà tó fẹ́ wọlé lélẹ̀, ìgbà tó fẹ́ wọlé. So that, but I thank God pé ọlọ́pàá padà ṣèwádìí lórí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí padà délé ẹjọ́. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run padà là mí, ó padà yọ mí pé mi ò lọ ṣẹ̀wọ̀n àìjìyà. Ó ní iye ọjọ́ tí mo lò lórí protection order tí mi lè wọlé, but gbogbo yẹn Ọlọ́run ti yọ mí. Alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi rabbil alamin. So that fídíò yẹn gbà tó wá ṣe, èmi ò wá mọ̀, but 2022 òun nìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Ìyẹn jẹ́ àkọ́kọ́. Ṣé wàá rí ẹlẹ́ẹ̀kejì, fídíò ẹlẹ́ẹ̀kejì tó jáde pé wà lọ́sítà yẹn, ìyẹn làwọn èèyàn wá ń sọ jù pé ó ní stroke, bóyá lílù tí mo na ìyàwó mi. Ẹ má gbàgbé pé ìyàwó mi kọ́ ló gbé fídíò yẹn wá sórí social media o. Gẹ́gẹ́ bí nǹkan tó sọ pé òun kọ́ ló ń gbé wá o, and then I will never doubt my wife o, pé òun kọ́ ló gbé wá o. Ṣòye yín, mi ò doubt ìyàwó mi o. Àwọn tó gbé wá, àwọn tó gbé wá, èmi wá fi mo kàn fi jẹ́ kó yé àwọn tó gbé wá wípé Ìṣẹ̀lẹ̀ tó yí wọ́n ti dá sí tọ́lọ́dẹ̀ bá wa yanjú ẹ̀, tí màá tìyàwó mi dẹ̀ ti padà tó di ọ̀rẹ́, tí a tún ti jọ ń ṣe lẹ́yìn ìgbà yẹn, ta tún ti bára wa ṣàṣepọ̀, ta ti jọ travel, ta ti jọ lọ sí Mẹ́kà, ta tún lẹ́yìn ìgbà yẹn gan a tún lọ ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì. Gbogbo pé à ń ṣe IVF, à ń ṣe gbá, à ń ṣàwo gbo, lẹ́yìn àti ṣe gbogbo ẹ̀, ìjà ti parí, àti yanjú ẹ̀, èṣù ló dé, ọlọ́dẹ bá wa parí ẹ̀. But láti keep fídíò láti gbà náà, bóyá nígbà yẹn ló ti wá wà lọ́wọ́ àwọn èèyàn tó gbé jáde ní o, bóyá pé ìsìn ló ṣe ẹ̀dọ́wọ́ wọn ní o, Allahu alam. But ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lẹ́lẹ́ẹ̀kejì tó padà di ọ̀rọ̀ hospital tí mo sọ pé record ẹ̀ wà, kán béèrè kí ló gbé dé hospital lẹ́lẹ́ẹ̀kejì, pé kò ní í ṣe pẹ̀lú mi. Òun ni ìṣẹ̀lẹ̀ ọjọ́ tí on the 30th, on the 30 of September 2024. Ṣé ti rí àwọn tí wọ́n wà nídìí pé wọ́n ń gbé voice yìí jáde? Máa padà sọ o, moment tó gbé jáde o. Ṣé ti rí ẹni tó gbé gbogbo fídíò yìí jáde? Òun níyàwó mi ń bá sọ̀rọ̀ nínú voice kan tí wọ́n record. Wọ́n record voice ìyàwó mi kan tó jáde on the 30 of September. Wọ́n wá padà gbé voice yẹn jáde lórí péèjì kan. Màá play péèjì yẹn sìn. Alẹ́ 30 of September yìí, ìyàwó mi lọ bí iṣẹ́, torí pé iṣẹ́ alẹ́ lòun ń ṣe, iṣẹ́ ọ̀sán lèmi ń ṣe. Tèmi bá ti kó lé láago 7, ó da aago 7, ó da aago 8 sí 9 kí tó wọlé lálẹ́. Òun dẹ̀ ń ṣiṣẹ́ alẹ́, ó máa kó lé láago 8, ó da aago 7 àárọ̀ ọjọ́ kejì kó tó wọlé lálálẹ́. Bí schedule wa ṣe rí nìyẹn ní gbogbo àsìkò tá à ń wí yìí. Ibi iṣẹ́ ẹ̀ lè confirm, iṣẹ́ tèmi náà lè confirm, so that a kì í sábà pàdé ńlé lọ́sàn-án, bí òun ṣe wí pé lẹ́ẹ̀kan lọ́sàn-án tí n bá wálé tàbí tí n bá rí pé ó ń ṣe live video nílé, ibi tó máa ń jókòó sí náà lélẹ̀. So that gbogbo around September yẹn, October yẹn, a kì í jọ ń wà nílé. Òótọ́ lódodo, Mr. Sandy wà o, but ilé tí ṣẹlẹ̀ láti 2022, ó ti kọ́ mi lẹ́kọ̀ọ́ pé èèyàn kì í bóbìnrin argue, èèyàn kì í gbogbo tóbìnrin bá ṣe fẹ́ lu yìí, o ò gbọ́dọ̀ bá argue filẹ̀. Ibi tó lè fi ní àlàáfíà ni pé máa wò níran, má sọ nǹkan kan fóbìnrin. Tí o bá bóbìnrin argue, tẹ bá argue jù, tẹ bá fa nǹkan kan jù, ìwọ ló máa jẹ̀bi. Tí o bá rí pé ó di di lílù, tó bá fi lè náwó lílù ni o, ẹ lè jọ máa sọ̀rọ̀ o, ẹ lè máa exchange word o, but tó bá rí pé ọwọ́ ti kan ẹnìkan, ọkùnrin ló máa jẹ̀bi. Lágbàá mo ti bẹ̀rẹ̀ sí ní ṣọ́ ara mi, ṣùgbọ́n mo sì nífẹ̀ẹ́ ìyàwó mi. So that on the 30 ni wọ́n wá release fídíò yẹn sórí péèjì kan tí wọ́n ń pè ní Kasala Don Boss. Ẹ jẹ́ kí n gbé fídíò yẹn wá. Fídíò yẹn lélẹ̀. Ṣe fídíò yìí tí wọ́n release yìí, fídíò tí wọ́n release lọ́n the 30 yìí, ẹ máa gbọ́ o, ibi tó ti ń báyàn kan sọ̀rọ̀ tẹ́ni yẹn ti record ẹ̀. Fídíò yẹn lélẹ̀, ẹni yẹn ló record ẹ̀ lórí, ẹ máa wo date wà lórí ẹ o, lórí Kasala Don Boss.
Tí àsìkò ìyá ọ̀kọ̀là tí àsìkò wọn ti fọ́pọ̀ ẹ̀ tẹ́lẹ̀, ìyá ọ̀kọ̀là bẹ̀ mí láàrin last year. Ìyá kẹsẹ̀tì náà ti bẹ̀ mí láàrin last year. Bọ́ ọmọkùnrin yóò change. Wọ́n òkè náà ṣé kò dání. Ó wá ń bòdò, ó ní tí kò bá sọ.
Ẹ rí pé on the 30 of September ni wọ́n release fídíò yìí sórí Kasala Don Boss. On the 30, ó jẹ́ ọjọ́ Monday. Ó jẹ́ ọjọ́ Monday ni wọ́n release fídíò yìí sórí Kasala Don Boss. Ṣé wàá dẹ́ni tó ń bá sọ̀rọ̀ ń bí báyìí? Màá padà sọ nítorí fún yín o. Ṣé tí ẹni tí ìyàwó mi ń bá sọ̀rọ̀ bí báyìí, ẹni yẹn gangan ni Rúsídà eku ẹ̀dá tó ń dalé mi rú lọ́wọ́lọ́wọ́.
Ẹni tí ìyàwó mi ń bá sọ̀rọ̀ yìí, tó ń record ìyàwó mi yìí, òun gangan ni rúsídá eku ẹ̀dá tó ń da ilé mi rú lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Tó gbọ́ ayé rẹ̀ máa gbọ́. Ẹni yìí náà dẹ̀ ló fa sábàbí tó sọ ìyàwó mi di èrò hospital ní alẹ́ ẹjọ́ yìí gangan. Ṣé ti rí alẹ́ on the 30 ìjọ Monday? Ẹ má gbàgbé, mo ti sọ síwájú pé èmi ò ń sí ń lé láàárọ̀, òun máa ń lọ bí iṣẹ́ lálẹ́. Ni mo yẹ sọ náà, ọ̀rọ̀ tí mo sọ pé ihun tó gbé dé hospital mi ò mọ̀, mi ò dẹ̀ sí ń bẹ̀, kò ní í ṣe pẹ̀lú mi. Sọlá láti wá dé hospital tó wá ń ṣe fídíò, òun ló mọ ohun tó fẹ́ ṣe. But kómìdé kómì tí ń bá ṣe fún ìyàwó mi, mi ò lérò pé ó yẹ kó le tó level yẹn. Èyí kò lẹ kó lẹ ó yẹ kó level tó yẹn. Ṣé gbogbo ayé ẹ máa bá mi bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ilé yìí kọ́ mi nìkan bá mi, ẹ má bu o. Ẹ bá mi bẹ́ẹ̀ ni wípé kí ni tí mo ṣe fún tó le tó yẹn. Now ẹ máa wá gbọ́ lọ. Ṣé wá ní tó record ẹ̀ yìí, máa padà sọ onítọ̀hún o. Mo lè máa play ẹ̀yìn náà, máa gbọ́ ohun ẹni yẹn. On the 30, ìjọ Monday yìí, bọ́n ṣe release kinní yìí, mo dẹ̀ mọ ẹ̀ẹ́tì ìyàwó mi, mo mọ ẹ̀ẹ́tì ẹ̀. Ibi iṣẹ́ ló wà ló ti gbọ́ kinní yìí lálẹ́ ẹjọ́ yẹn, lálẹ́ on the 30. Ibi iṣẹ́ ló wà ló ti gbọ́ kinní yẹn, ó gbọ́ báyìí, ibi iṣẹ́ ló wà ló ti ṣubú tó fi dé pé wọ́n gbé dé hospital. Èmi ò mọ̀ tẹ́lẹ̀ o, tó èmi ò mọ̀ pálọ̀ hospital o. Èyí tí mò ń sọ yìí, ìwádìí ló gbé mi débẹ̀ o, kò ní báyìí kan tí mo mọ̀ o tẹ́lẹ̀ o. Ìwádìí ló gbé mi débẹ̀ o gẹ́gẹ́ bí FBI, torí pé on the second, on the 30 lélẹ́yìí o, on the 30 lélẹ́yìí, on the first ànáfààní àti ríra. On the second ni bàbá Akéwúgba Gold pè mí, ni bàbá Akéwúgba Gold pè mí pé kí ló ṣe ìyàwó mi, pé kí ló ṣe ìyàwó mi. Mo ní kò sí nǹkan tó ṣe. Wọ́n ní pé ìyàwó mi send fídíò sáwọn wípé òun wà lọ́spítà látijọ́ Monday, wípé òun ò dẹ̀ fẹ́ kó bá mi, torí pé tóun bá dárúkọ mi, wọ́n máa mú mi. Tóun bá dárúkọ mi, òun parọ́ pé ah, kí ni mo ṣe fún? Mo ní bàbá ìgbà mi, mo ní jẹ́ wo fídíò ọ̀hún. Bàbá kí ó gba góòdù wá send ẹ̀ sí mi. Mo ní yé, nígbà tí mi gan rí fídíò yẹn, ẹ̀rù bà mí. Ẹsẹ̀kẹsẹ̀ náà ni ọ̀rẹ́ mi kan níbí báyìí, Infinity Jeddah, ìyẹn náà send fídíò yẹn sí mi pé ìyàwó mi wà lọ́sítù, kó sẹ́yìn pé ó ní kémi wàá wò ó. Mo ní ẹ gbà mí, mo ní ẹ gbà mí, mi ò mọ̀ pé ìyàwó mi wà lọ́sítà, kò pè mí, mi ò mọ̀. Mo nílò tó ní misunderstanding, ṣùgbọ́n bí kéyà lọ sọ́sítà kọ́. Ní ìgbà tí mo máa wálé, mi ò bá ń lé. Ẹsẹ̀kẹsẹ̀ mo mórí lọ hospital. Nígbà tí mo máa dé hospital, mo fún wọn ní nọ́mbà ẹ̀, àná mo fún wọn lórúkọ ẹ̀ àti date of birth. Wọ́n dẹ̀ sọ room tó wà fún mi, wọ́n sọ room tó wà fún mi. Mo wá lọ sí room yẹn. Nígbà tí mo ti gbọ́ tó sọ pé mi ò wá wò òun, nígbà tí mo wá dé hospital yẹn, nígbà tí mo wá wọnú hospital yẹn láti fi ṣe ẹ̀rí fún àwọn tó pè mí wípé kí ló ṣe ìyàwó mi, mo wá put ara mi record, mo wá fira mi sí record, mo wá record ara mi títí mo fi wọnú room tó wà. Ní ìgbà tí máa wọ room tó wà, mo dúró lẹ́nu room yẹn, mo padà ń gbọ́ pé ìyàwó mi wà lórí conference call pẹ̀lú ẹni tó record fídíò yìí gangan, ẹni tó record voice ìyàwó mi gangan. Ìyàwó mi tún bá sọ̀rọ̀ lọ́wọ́ lórí fóònù. Ó yẹ káwọn ìwà bí pé ta ló nítọ̀hún gangan. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, máa play fídíò ẹ̀ ń sìn yìí o. Mo kàn máa cut àárín kan because of personal life ìyàwó mi ni. Ṣùgbọ́n ihun tí mò ń sọ yìí, Tí ẹjọ́ bá débẹ̀, I will prove it, but náà ìyẹn tiẹ̀ lé náà, torí pé òun náà ò lè lò, torí wọ́n máa bẹ̀rẹ̀ record pé gbọdọ̀ hospital tó mi mọ nǹkan tó gbọdọ̀ hospital. Ẹni tó gbé ìyàwó mi dé hospital yìí, tó record ẹ̀ yìí, tí ó fi ní attack, tó fi ní attack ńjọ́ yẹn, tó ń gbé dé hospital yìí, ẹni yẹn náà ìyàwó mi bá sọ̀rọ̀ lọ́wọ́, tí mo dẹ̀ wọlé, tí mo ní ẹ̀rí pé lóòótọ́ ni. Ẹ wá gbọ́ ẹni tó ń bá sọ̀rọ̀ yìí, kí gbogbo yẹn wá bèèrè pé ta ló onítọ̀hún. Tí bá wá dárúkọ onítọ̀hún, kẹ máa wá gbọ́ ohùn onítọ̀hún. Àjọkẹ́, Àjọkẹ́ tó ń gbé Saudi tẹ́lẹ̀tẹ́lẹ̀, Àjọkẹ́ tó ń gbé Saudi tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó ti di Àjọkẹ́ ambassador of destroy home, òun ni ló record wife mi, ló lọ gbé fún àwọn tí a jọ ń fa wàhálà tí gbogbo yín mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn tá a jọ ń fa wàhálà tí gbogbo ayé mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn ni Àjọkẹ́ ń ṣiṣẹ́ fún. So that Àjọkẹ́ ló lọ gbé voice yìí fún wọn, ni wọ́n fi ń play voice ìyàwó mi tó fi ní attack. Àjọkẹ́ yẹn náà ni ó tún wá ń bá sọ̀gbà gbọdọ̀ hospital. Àjọkẹ́ yẹn náà ló gbé gbogbo voice tẹ́ ń gbọ́ nígboro yẹn, tó lọ gbé fún wèrè POP yẹn. Àjọkẹ́ yẹn náà ni, torí pé ìyàwó mi ó mention orúkọ ẹ̀ inú àwọn voices kan tó ń send jáde. I have the proof tíyàwó mi ń send àwọn voice kan jáde wípé ẹnìkan tóun bá sọ̀rọ̀, tóun send kí ni ẹ sí Àjọkẹ́. Bó dẹ̀ pé ó ṣẹlẹ̀ sáwọn ẹlòmíràn, but Àjọkẹ́ gangan ló ń bá àwọn people yẹn ṣiṣẹ́. Ṣe mọ̀ wípé ihun tó ṣẹlẹ̀ láàrin àmì àtàwọn yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n gba kádàrà lé mi lórí ni, torí pé wọ́n mọ̀ wípé gbogbo ohun tó ṣẹlẹ̀ láàrin mi àti wọn, wọ́n mọ̀ wípé wọn ò fẹ́ jẹ́ kó lọ bẹ́ẹ̀, wọn ò fẹ́ kó lọ bẹ́ẹ̀. Tí ayé bá wà pé àwọn ìgbọ́ àwọn èèyàn ń gbé ọ̀rọ̀ kọlọmọ, ọ̀tá máa pọ̀ lórí mi, torí pé ìran mẹ́rin ni mo bá fa ní àjọ fa ọ̀rọ̀ lórí social media, tọ́lọ́run fi mí borí àwọn mẹ́rẹ̀ẹ̀rin. Wọ́n wá wò pé àsìkò táwọn lè pay back fún mi lélẹ́yìí, ló fa gbogbo kí ni ló fi ń lọ bóyá lọ yẹn. Ìran àwọn tí mo bá tájọ fa ọ̀rọ̀ lórí social media, ẹ má gbàgbé pé ìran Yorùbá Nation wà ń bẹ̀. Tẹ bá rí wèrè kan tẹ́ pé àwọn ọlọ́pàá tú tí aga sí lábẹ́ tó ń gbé ọ̀rọ̀ mi kiri, ṣé mi mo lé ọ̀gá yín kò nínú ìlú ni, àbí mo bà yé ọ̀gá yín jẹ́? Ṣé mi mo bà yé ọ̀gá yín jẹ́, àbí mo lé ọ̀gá yín kò nínú ìlú? Ẹlẹ́ẹ̀kejì, bí àwọn Yorùbá ṣe pariwo tó, ẹni tí mo tẹ̀lé àwa ló kàn, òun ló borí. Inú ogun tí mo jà lórí social media tó lọ́n fi mí borí, òun ni ogun àwọn national. Ẹni tí mo tẹ̀lé inú àwọn national, òun lọ́lọ́run ní kó jẹ ààrẹ. Ogun yẹn náà wà ń bẹ̀ o. Inú ogun tí mo jà tí gbogbo ayé mọ̀ lórí social media, òun lógun àwọn tó ń ba àwọn àfáà lórúkọ jẹ́, tọ́lọ́run dẹ̀ padà fi mí borí gbogbo wọn, tó yẹ pé wọn ò ní gbérí mọ́. Àwọn aláburú yìí, àwọn náà tí àwọn ní àwọn aláàfáà yẹn, yẹ mọ̀ pé ẹ̀yìn ọ̀sán yìí POP yẹn ń tiẹ̀, ẹ mọ̀ pé POP yẹn ń tiẹ̀, ẹ mọ̀ pé òun ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn tájọ́ ń fa wàhálà tẹ́lẹ̀ ni. Nítorí pé bóun ṣe wà yẹn, ìtajọ́ fa wàhálà tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn tó dákẹ́ yẹn, tí ò fi ní sọ̀rọ̀, tó dẹ̀ ní sọ̀rọ̀, ní pé ẹni tó tó wá dì lọ́wọ́ mú di àwọn méjì lọ́wọ́ mú, pé ẹni bá tún wúkọ́ láàrin àwọn méjèèjì lẹ́bi dá pé ibi tọ́rọ̀ yẹn ti ń wá òun láti ọ̀dọ̀ Àjọkẹ́. Òun ni láti ibi tí ọ̀rọ̀ yẹn ti ń wá nìyẹn. Now, ẹni tó wá record ìyàwó mi tó fi tí ó fi ní attack tó fi hospital, tí ìyàwó mi ò dẹ̀ mọ̀ wípé ọ̀tá ikú ń bọ́ ọmọ rìn, ọmọ òfúra ni. Àyìnkẹ́, you know I love you. Tó gbogbo tó ń sọ yẹn, ìjà ló lé lórí dòwe. Ihun tó ń rò, mò ń sọ fún ẹ pé kò rí bẹ́ẹ̀ láàrin mi àti ẹ. Mi ò bá ọmọbìnrin yẹn sùn, mi lẹ̀ ní bá ọmọbìnrin yẹn sùn láyé mọ́. Ihun tó bá fi lè mú èmi Álímì Àdètú ti nǹkan ọmọkùnrin bọnú ìdí ọmọbìnrin yẹn, ọjọ́ yẹn kọ́ lọ́ mú mi kọ́ láyé. Má jẹ́ kí ẹnikẹ́ni kó brainwash ẹ. Ìjà ló dé lórí dòwe. Kò sí ohun tó lè sọ sí mi tí máa bínú. Mo mọ̀ kí inú ń bí ẹni, mo mọ̀ kí inú ń bí ẹni. Ẹ jẹ́ kí n wá play voice yìí fún yín kẹ́ lè mọ̀ pé Àjọkẹ́ yẹn òun ni ìyàwó mi ń bá sọ̀rọ̀ bí báyìí. Ẹ máa wá gbọ́ o, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ voice yẹn. Ẹ rí i pé nígbà tó kọ́ gbé voice yẹn jáde lákọ̀ọ́kọ́, wọ́n edit ẹ̀, but eléyìí ohun ẹ̀ ń jáde ń bẹ̀ dáadáa. Ẹ máa gbọ́, bismillah.
Tí àsìkò ìyá Tẹ́lẹ̀ ìyá Kọlà bẹ̀ mí láàrin last year. Ìyá Kẹsẹ̀tì náà ti bẹ̀ mí láàrin last year. Bọ́ ọmọkùnrin yóò change. Wọ́n òkè náà ṣé kò dání. Ó wá bòdò, ó ní tí kò bá sórúkọ òun nínú business, kóun wo bí business yẹn ṣe máa gbérí. Mo bò ó, mo bò ó. Mọ́tò tó lóun rà fún mi, èmi mo ra nǹkan mi. Mọ́tò tó lóun rán mi lòun ṣe fẹ́ dàbí, èmi mo ra nǹkan mi, gbogbo èèyàn ló mọ̀. Mo bò ó ní ó scam mi ni o. Ó scam mi ni o. Mi ìdẹ̀bí ó wá ní kí n fi orúkọ òun sí business tí mò ń ṣe. Mo dẹ̀ ní pé kí ni mo tún lọ sí ṣọ́ọ̀bù ló mọ́ wá dà ìbá tìmí ló wá ń parọ́ lèmi ò ní kankan mọ́, ló bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Èmi pé góòlù mi mo fi lọ yáwó. Òun kẹ̀ ni mo gbé fún onífọ̀ nígbà tó gbowó gbowó tó sàn. Ló bá torí ibi tí wọ́n gbé góòlù mi sí. Ló bá ní ṣé wàá gbé góòlù èmi níwọ̀n lè gbé.
Ṣé ti rí? Ẹ jẹ́ nǹkan ọjọ́ kí nǹkan dá egbò àlójú pé, like I said, kò sí nǹkan tó bí nǹkan lè sọ. Gbogbo ohun tó ń sọ lọ́wọ́lọ́wọ́ tó ń sọ yìí, èmi fi ń dá yín lójú pé ọ̀rọ̀ lọ́kọ láya ni, ṣùgbọ́n tí ò rí bẹ́ẹ̀, wàláì tí ò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó wá gbé voice yìí jáde, voice yìí ní on the 30 náà gbé jáde. On the 30, ẹ má wá gbàgbé o, ní ìyàwó mi dé hospital, ó wá lọ́jọ́ 3 ń bẹ̀, kò pè mí. Bàbá kí ó gba góòlù wá send fídíò tẹ́ ń gbé kiri, bàbá tí ló send sí mi. Mo wá lọ sí hospital. Nígbà tí mo wá dé hospital, ẹ wá wo ohun tí mo padà wá rí. Mo ń bọ̀ o. Èyí kí ló ń ṣẹlẹ̀? Yeah. Mo wá lọ sí hospital. Gbàdí mo dé hospital, torí pé mo wò pé, ah, kí ló lè máa ṣèyàwó mi tí ò ní sọ fún mi tí wọ́n lè fi ṣẹlẹ̀? Mo wá lọ sí hospital. Fídíò yẹn dà? Mo ń bọ̀ o. Where's the video? Ah, sí báyìí. Mo ń bọ̀, ẹ má bínú o. Ok, fídíò yẹn lélẹ̀. Gbà mo wá lọ sí hospital lélẹ̀, kí mo dé hospital lélẹ̀. Excuse me, I'm going to 3036. I'm going to 3036.
Just the fourth floor.
Oh, third floor. I'm sorry.
Go down one more flight.
What?
Go down one more.
Okay, I know. Now, mo ti wọnú ilé bẹ̀ yẹn. For security purpose, mi ní lè play inú ilé, but màá play voice ohun tó padà ṣẹlẹ̀ inú ilé yẹn. Mo ń bọ̀. For security purpose, mo ti wọnú ilé bẹ̀ yẹn, but in case for in case orí media kan ni màá ti lò, orí media kan ni màá ti lò. But what I want to let people know is that ihun tó gbé dé hospital níjọ́ yẹn gangan, I, Shakiru Adébárí Ọ̀kanlọ́mọ, I don't know anything about it. Àwọn tó lọ, àwọn tó sọ̀rọ̀ fúngbà tí inú ń bí, tí mi ò dẹ̀ bínú, mi ò bínú o, àwọn ni wọ́n gbé ọ̀rọ̀ ẹ̀ jáde. So that, but láti wá gbé fídíò láti máa wá record, mi mọ ohun tí ó gbà lérò. Ṣùgbọ́n kómìdè kómì tí ò bá gbà lérò, nǹkan tó fẹ́ ká lọ mọ̀ ni wípé ìlú tá a wà yìí, ìlú tó wà justice ni. Gbogbo àwọn tó wá ń gbé fídíò yẹn kiri, tó ń pín kiri, tó ń pín kiri, Tó ń pín kiri pé ó ná ìyàwó ẹ̀. Mo á fẹ́ fi dá yín lójú wípé fídíò tẹ́ ń gbé kiri yìí, this is the real story of the video, the both video. But mo fẹ́ kí gbogbo ayé bá mi bẹ ìyàwó mi Ajakudi, kómìdè kómì tí ò bá ṣẹlẹ̀ láàárín wa, forget about gbogbo tó ń sọ pé ọ̀rọ̀ pépà kò yẹ pépà o. Wàláì tàláì, mo búra pẹ̀lú Ọlọ́run, Kùránì lélẹ́yìí, nothing happen with my paper. Akisambirọ bili kaaba, ọba tó ní mo fi búra, nothing happen with my paper. The only thing fẹ́ kó lọ mọ̀ ni wípé mi ì ní fẹ́ ká fún àwọn ọ̀tá láyè láti destroy home wa, because ó mọ̀ wípé home wa yìí, ọ̀tá ti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀lú ogun. Ihun tó bá fi lè mú pé àwọn ọ̀tá tó já pé níjọ́ tójú ogun lé àjọ dúró, tójú ogun lé tàjọ dúró, tó wá pé àwọn ló wá rí gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ń gbèjà ilé ni wọ́n nífẹ̀ẹ́ Ajakudi o. Wàláì, wọn ò nífẹ̀ẹ́. Ihun tó fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ destroy home wa ni. Tí mi ò bẹ̀ lọ́hun kó dẹ̀ ṣẹlẹ̀, gbàgbé ó ṣọ̀rọ̀ wí kó ṣọ̀rọ̀ wí. Ibi tí Ọlọ́run bá mi dé nínú ìlú, ọ̀rọ̀ ìwé mi, bí mò ń fẹ́ Ajakudi lọ, kò sí tó ṣèwé mi. Mo tún búra pẹ̀lú ọba tó lẹ́nu, bí Ọlọ́run bá kádàrá wípé ìgbéyàwó wa ó tán síbi tó tán sí yìí, wàláì, kò tó máa ṣèwé mi. Kò sí nǹkan tó ṣe, kò sí nǹkan kan. Wàláì tàlà, kò sí nǹkan tó ṣe. Wàláì, mo tún bá, kò sí nǹkan tó ṣe. Ṣùgbọ́n torí kí a má fún ọ̀tá lọ́rọ̀ sọ, torí pé tí a bá fi lè gba àwọn ọ̀tá láyè, tí ọ̀rọ̀ yìí bá lọ bó ṣe ń lọ yìí, ìwọ gan mọ ohun tó ṣẹlẹ̀ nígbà tá a délé ẹjọ́ lánàá. A lọ kóòtù lánàá, ó dà ṣe fẹ́ gbọ́, a lọ kóòtù ní àná, tó dà pé adájọ́ béèrè ẹ̀rí lọ́wọ́ àwa méjèèjì. Ẹ̀rí wo lo ní lọ́wọ́ ipe lóòótọ́ lọkọ ẹ̀ máa treat ẹ, lọ́kọ ẹ̀ ń fìyà jẹ? Ẹ̀rí wo lo ní lọ́pẹ́ lóòótọ́ lọkọ ẹ̀ ń fìyà jẹ? Gbogbo ẹ̀rí òòrẹ́ ní kankan mú jáde, kò sẹ́ẹ̀rí kankan. Ẹlẹ́jọ́ náà béèrè lọ́wọ́ ọmọ tèmi náà bẹ́ẹ̀ pé ó dá ọ, ẹ̀yin ọmọ náà, ẹ̀yin náà mẹ́rin wá. Àwọn òun náà sọ̀rọ̀, but èmi mo mú rí ẹ̀rí mú jáde pé mi ò fọwọ́ kàn ìyàwó mi náà. Mo rí ẹ̀rí mú jáde ipe mi ò fọwọ́ kàn ìyàwó mi ni mo fi ní àǹfààní àti padà wálé. If not so, èèyàn ò ní mú evidence dání pé lóòótọ́ ló na èèyàn nínú ìlú yìí, o ò lè wálé, o ò lè wọlé yìí mọ́, èèyàn lè wọnú ilé yìí mọ́. Protection order òun lélẹ́yìí. This is protection order òun lélẹ́yìí between me and Kudirat. Torí mo tún gbọ́dọ̀ àwọn kan tó pé ọ̀kanlọ́mọ gbéyàwó ẹ̀ lọ sílé ẹjọ́ nítorí pé ó ní ọmọ ẹ̀ pa àwọn tó máa dé Nàìjíríà. Tẹ́lẹ̀ wèrè ọ̀sán yìí yẹn, wèrè pop yẹn, ẹni bá gbọ́ ọ̀rọ̀ ẹ̀ gbọ́ wo bí at risk ni. This is it. Wo òun lélẹ̀, protection order òun lélẹ̀, protect ẹ̀hún ni orí protection order between ta lélẹ̀. Wo kárúkọ tó wà ń bẹ̀, òun ni Kudiratu tó ti rí Kudiratu Ṣógúnwà òun lélẹ̀, Fasọta ní Ṣakiru Alimi, orúkọ mi yẹn sálẹ̀, òun lélẹ̀, orúkọ tèmi níta, orúkọ tèmi lókè. Ṣe tá bá wá délé ẹjọ́, tí adájọ́ bá rí i pé kò sí ẹ̀rí lórí gbogbo tẹ́ ń sọ, adájọ́ rẹ̀ pé lọ yanjú ọ̀rọ̀ yìí, kò sọ̀rọ̀ ń bẹ̀, ẹ máa lọlé. Ṣùgbọ́n ọ̀rọ̀ n tó bà mí nínú jẹ́ jù lánàá ni wípé mo rí fámílì mi gẹ́gẹ́ bí wípé kí ló dé tí ará àta fẹ́ da ẹbí mi irú báyìí. Àwa méje la jọ ń gbénu ilé ìbílẹ̀ ìṣètò yìí, àwa méje la jọ ń gbélé yìí, tá ti di ẹbí ẹyọ kan. Àwa yẹn la wá pàdé nílé ẹjọ́. Ìyá wa ń support ọmọ tiẹ̀, ìyá náà wá sílé ẹjọ́ láti wá support ọmọ tiẹ̀. Àwọn ọmọ náà tẹ̀lé bàbá wọn wálé ẹjọ́ láti wá support bàbá wọn. Kúdí, kí ló dé jọ? Kúdí jọ, má jẹ́ kí ará àta dalé yìí rú, Má jẹ́ kí àwọn ará àta dalé irú, ó jẹ́ kó fura. Kúdì, olè náà òun fẹ́ bẹ́ẹ̀ kan lé ẹ, ò dẹ̀ fura. Olè náà òun fẹ́ bẹ́ẹ̀ kan lé ẹ, ò dẹ̀ fura. Ṣó believe pé àwọn people yìí lè dáríjì wá ni? Lẹ́ni tó sọ fún mi, tó mọ̀ pé wọ́n ló jẹ́ kí n mọ̀ pé bàbá òun jí, bàbá ẹ̀ ń ṣe kọ́búlà, bàbá ẹ̀ jí ẹ ní bàtà ẹsẹ̀ kan. Tó jẹ́ wọ́n ló yẹ kí n mọ̀ pé bàbá ẹ̀ jí ẹ ní bàtà ẹsẹ̀ kan. Èèyàn kan béèrè pé why protection order? Òun ló file protection order against pé kọ́ lè lèmi kúrò nílé, but wọ́n grant ẹ̀, torí wọ́n béèrè pé ẹ̀rí wo ló ní tó máa gba protection order pé kọ́ lè lè kúrò nílé. Kò sí ẹ̀rí, because gbogbo fídíò tẹ́yìn ń gbé kiri yẹn, òun gan ò lè lò ní court. She's my wife, kò lè lò, because ó mọ̀ pé fídíò yẹn is not real video, kò lè lò. She's my wife and then she's still my wife. Ìjà ló lé lórí dòwe. Ajakudi, rántí ìjọ tá máa bẹ̀rẹ̀. Gbogbo tí wọ́n ń sọ yẹn, gbogbo tí wọ́n ń sọ yẹn, wọ́n náà mọ̀ pé bá ṣe bẹ̀rẹ̀ kọ́ nìyẹn. Ìwé kí gbogbo ọ̀rọ̀ òwe táwọn èèyàn ń sọ táwọn Kúdí, ìhun tó wà láàrin èmi àti ẹjúwe lọ. Ìwé kọ́ la fi bẹ̀rẹ̀, ìwé kọ́. Ọjọ́ tá a máa pàdé yìí táwọn èèyàn ń sọ, Kúdí, ìwọ gan mọ̀ pé kò rí bẹ́ẹ̀. Ọjọ́ tá a máa pàdé, tá a máa pàdé gangan, wọ́n fún mi nọ́mbà ẹ lóòótọ́ níjọ́ tí mi ò rí bí kó àwọn ọmọ sí, tí ẹni tí ó ń bá mi gbélé tó ti lọ. Tẹ́ni tó gbà tí yóò kò tó máa kó àwọn ọmọ sí ni wọ́n fún mi nọ́mbà pé ìwọ wà nílé. Ìgbà yẹn lọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ yíwẹ́ lórí accident pé kí n máa kó àwọn ọmọ mi wá sọ́dọ̀ ẹ. Ṣùgbọ́n mo ń kó àwọn ọmọ mi lọ sọ́dọ̀ ẹ. Mo dẹ̀ béèrè pé kí ló fẹ́ gbà, ó ní ò gba nǹkan kan. Mo dẹ̀ appreciate ẹ pé òun bá mi mójútó àwọn ọmọ ẹ, tí bá lọ bí iṣẹ́, tí bá dé lálẹ́, màá wá kó àwọn ọmọ padà. Tí bí n ta fi mọ́ra nìyẹn. Gbogbo àsìkò tá à ń sọ yìí, mo búra pẹ̀lú wa tó ní ẹ̀mí mi, mi mọ́ pa ọ̀rọ̀ òwe. Mo ṣẹ̀dá Amẹ́ríkà 4 months, 3 months mo dá Amẹ́ríkà lọ́mọbìnrin tí bí yẹn lọ. 3 months mo dẹ̀ tí kọ́ àwọn ọmọ wá sọ́dọ̀ ẹ. 3 months bẹ̀rẹ̀ tí kọ́ àwọn ọmọ wá sọ́dọ̀ ẹ. Kó tó wá di wípé ọjọ́ tí mo wálé ọ̀dọ̀ ẹ tí mo wá kó àwọn ọmọ ni àkọ́bí mi ń sọ fún mi pé, "Daddy, mommy is always crying," because condition tó wà ń gbà yẹn, mi ò fi ìwé ọlọ́mọdé kú lẹ́yìn mọ́. Accident yẹn ò jẹ́ kó lè dìde orí wíṣí ẹ̀. Mi ò fi ìwé mi mọ̀ wá tó ní accident. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọlọ́mọdé kú lẹ́yìn mọ́ fún ẹ, kó má kú lẹ́yìn mọ́, so that ọmọ mi ló yẹ kí n mọ̀ pé àwọn mi máa ń ké tí wọ́n tó bèrè pé, à, ẹ̀yin alájà, ẹ gbọ́, kí ló dé? Wọ́n ní ẹ máa ń sunkún. Ó ní à, kí n má worry. Ọjọ́ ló wá sọ sórí ẹ̀ fún mi wípé ọkọ tóun ń fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó dárúkọ ẹ̀, mi fẹ́ dárúkọ ẹ̀, ó ní ọkọ yẹn send the divorce letter sóhun lórí sick bed. Kí n wo òun, ọkọ fòun lẹ̀, kò sọ́kọ, kò sọ Ọlọ́run, òun tún wojú Ọlọ́run fọ́mọ òun, àlàáfíà ló tún dé bó ṣe rí yìí. Ọjọ́ tá à ń sọ yìí, èmi àti ẹ ajọ́ ń sunkún ni. Tèmi náà sọ pé ẹ wo ṣé Ọlọ́run, ọkọ fi yín lẹ̀, ìyàwó fi èmi lẹ̀. Wàláì tàláì, ní ọjọ́ tá à ń wí, èmi àti ẹjọ́ ń sunkún ni, torí pé ọ̀tá tèmi náà wà nínú ìbàjẹ́ pé ìyàwó fi mí lẹ̀. Kó tó wá di wípé ẹnu ọmọ mi ló ti kọ́kọ́ jáde láyé wípé, "Daddy, why you don't marry mommy?" Àsìkò yìí, ìhun tó nídìí láyé ẹ lásìkò tó ní, lásìkò tá a pàdé, ìhun tó nídìí gangan láyé ẹ lọ́lọ́run ṣe fún ẹ. "Daddy, why you don't marry mommy?" Tọmọ mi sọ, mi ò ríro, mi ò ríro. Kó tó wá di pé later ni wọ́n padà, mo ní mo dẹ̀ lè fẹ́ yín o. Oní mi onírọ́, ẹ lè fẹ́ mi àbẹ́yẹ hands tó yìí, bẹ́jẹ̀ fáyìn tó yìí. Mo ní mo búra fún ẹ, màá fẹ́ ẹ, màá fẹ́ ẹ, màá dẹ̀ kí gbogbo ayé mọ̀ kí mo fẹ́ ẹ. So that ìgbà tí wọ́n padà ya fọ́tò mi tí mo máa ń gbé ẹ lọ fún, tí máa ń gbé ẹ lọ fún appointment, tí wọ́n ya fọ́tò mi, tí wọ́n send ẹ̀ sí mi láti Èkó, tí wọ́n fi ń bú mi pé Ọ̀kanlọ́mọ lọ fẹ́, wọ́n dárúkọ ẹ̀ nígbà mi fẹ́ pẹ̀ láàárọ̀ pé Ọ̀kanlọ́mọ tí wọ́n lọ fẹ́ àárọ̀, tó máa fi ń bú mi kiri. Ṣé gbà mo sọ pé pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, wàá dìde, wàá rìn. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, pẹ̀lú ògo lọ́dọ̀ wàá rìn, wàá rìn.
Níjọ́ tọ́lọ́run dẹ̀ nàró ẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní dẹni tó ń lo, tó bẹ̀rẹ̀ sí ní lọ́pàá, tó bẹ̀rẹ̀ sí ní dìde, inú mi dùn, inú mi dùn. Gbogbo àsìkò tá à ń sọ yìí, ó dín dín oṣù 6 lájọ fi padà ń gbélé tí a lè sún mọ́ra wa. Lẹ́yìn ìgbà tí mo ti ní kọ́ lọ tọrọ ẹ lọ́wọ́ daddy ẹni o, tí mo ti lọ tọrọ ẹ lẹ́kọ̀ọ́, ẹ lọ́wọ́ fídíò, ẹ jẹ́ ká lè gbọ́ òwò náà sọ ń bẹ́ẹ̀. Máìkí ayé, máìkí ayé yín sí wa, máìkí yín sí wa. Gbogbo ayé ti pè é, wọ́n ti bẹ̀ ẹ́. Mi ìfẹ́ kí lè destroy ni. Gbàgbé ọ̀rọ̀ ìwé, ìwé kọ́. Wàláì, mo tún bọ́ra lẹ́ẹ̀kan sí, wàláì, mo bọ́ra lẹ́ẹ̀kan sí pé ìwé mi ti yanjú, torí pé ìgbéyàwó wa for real ni, for real ìgbéyàwó wa. Ìyàwó tá a ṣe lẹ́ẹ̀mẹrin tí gbogbo ayé rí, kò sí arẹ́jí láàrin gbèsè ìgbéyàwó mi àti ẹ, torí tó bá pẹ́ arẹ́jí wà láàrin ìgbésí ìgbéyàwó mi àti ẹ ni ìwé mi máa ní, ọ̀tá mi máa ní problem. Kò sí arẹ́jí. Àṣeyàwó àkọ́kọ́, mo ní kó lọ tọrọ lọ́wọ́ daddy ẹ. Ẹlẹ́ẹ̀kejì, a lọ sí court, a ṣe ti court. Ẹlẹ́ẹ̀kẹta, a ṣe wedding tí gbogbo ayé rí. Ajakudi, wedding tí gbogbo ayé bá wa dunnú kó tó wá lọ ṣe ti Nàìjíríà. Wedding tí gbogbo ayé wa bá wa dunnú. Ajakudi, èèyàn kan wá gbé fọ́tò wedding ẹ, èèyàn kan gbé fọ́tò ọjọ́ ọ̀dùnnú ẹ, ó wá ń fi ọ̀rọ̀ ìbànújẹ́ síbẹ̀. Ṣé o mọ̀ pé ó fẹ́ máa rún ẹ létí ìbànújẹ́ ayérayé ni? Ó wá rí bẹ́ẹ̀ ni ẹ ń ṣoore fún ẹ. Ajakudi, ẹni yẹn ò ṣoore fún ẹ. Gbogbo àwọn tó ń gbé fọ́tò ìdùnnú ẹ, ọjọ́ ìdùnnú ẹ, àwọn náà wò ó. Kúdí, fọ́tò ọjọ́ ìdùnnú wa ní ọjọ́ tí gbogbo ayé wa bá wa ṣe ayẹyẹ, wo náà wò fọ́tò ọjọ́ gbogbo ayé bá wa ṣe ayẹyẹ, kíyàn kan wá ń gbé ìbànújẹ́ ọ̀rọ̀ sábẹ́ ẹ̀. Má gbọ́.
Hello, Ọ̀kanlọ́mọ, mo ṣètò rántí ni. Bí bá ṣe ń rántí gbogbo nǹkan tó ṣe ni màá máa rántí. Ó mọ ibi tí mo ti mọ̀ pé èèyàn burúkú ayé àtọ̀run ni ẹ́. Ó lè.
Ṣó tí gbogbo tó ń sọ yìí, gbogbo tó ń sọ lénìí yìí, èní ló máa, èní ni ọ̀rọ̀ yẹn ń dùn mọ́ ẹ̀, tó ń dùn mọ́ àwọn èèyàn. Tó bá máa padà fílẹ̀ fídíò yìí gbà mí, kò ní dùn mọ́ ẹ mọ́. Ṣe bí ìyí tó sọ tí wọ́n record, òun náà ni wọ́n play tó padà dípò dọ́sítà yìí, tí mo lọ padà dọ́sítà yìí. Ajakudi, gbogbo tó ń kó jáde yìí, ó máa padà, ó máa padà máa fi bú wa lọ́jọ́ iwájú. Máì kí mọ̀rọ̀ ta ṣe lé wa lórí. Ajakudi, ọ̀tá pọ̀ nínú ìgbéyàwó yìí. Kúdí, ọ̀tá pọ̀. Ìwọ náà mọ ìgbìyànjú mi láàrin èmi àtọ̀tọ̀ Ọlọ́run lórí pé kí Ọlọ́run lè bá mi dá ẹ lóhùn. Tó bá ń sọ fún àwọn èèyàn wípé, fún àwọn èèyàn pé ọ̀kan lọ́mọ ọbẹ̀ dá sọ̀rọ̀ ọmọ, kò bẹ̀ dá sọ̀rọ̀ ọmọ, mo sọ fún àwọn èèyàn tó súnmọ́ mi, mo ní pé kọ́ béèrè lọ́wọ́ ẹ, lọ print receipt. Ó ní àṣẹ IVF mẹ́fà. Ọlọ́run lọ́ba tó ń ṣe ohun gbogbo, Ọlọ́run lọ́ba tó ń ṣe ohun gbogbo. IVF mẹ́jọ, Ọlọ́run bá ló ń ṣe ohun gbogbo pẹ̀lú ìgbìyànjú ni. Lẹ́yìn àkọ́kọ́ tó ti sanwó nú ẹ̀ tàbí ṣe l'Àbújá, gbogbo yìí tó kù lọ, mo ní kọ́ yẹ kó print receipt tó ti san ₦1 million jáde nínú àkáǹtì ẹ rí. I'm the one that, in fact, mò ń ṣe nítorí pé mò ń ṣe fún ìyàwó mi ni, mi ì ṣe nítorí pé mò ń wá nǹkan kan. Mò ń ṣe nítorí pé mò ń ṣe fún ìyàwó mi ni, tó mo fẹ́ kí ìyàwó mi náà dọ̀lọ́mọ, torí ọmọ tó bá bí, èrè ló jẹ́ fún mi, èrè lọmọ yẹn jẹ́ fún mi, èrè ní nǹkan kan ní sàwọn tó wà nílẹ̀. Ṣé bí èmi náà máa di bàbá ẹ̀? Èrè lọmọ yẹn jẹ́ ẹ́, èrè lọmọ yẹn jẹ́ fún mi. Ó dẹ̀ máa jẹ́ dùnú fún wọn náà, so that ihun tí mò ń bẹ lọ́hùn lé lórí kọ́. Ajakudi, tó bá ní pé mi ò dúró lọ́sítà, ọjọ́ tí mò ń bẹ lọ́hùn tá a wà lọ́sítà, jẹ́ kan pílẹ̀ ẹ̀kan yìí, Ọlọ́run bá mi dẹ́ ẹ lóhùn. Wọ́n ti pé hospital la wà ń jọ yìí, hospital la wà ń jọ yìí, hospital la wà ń jọ yìí, hospital la wà. Àdúrà tí mò ń ṣe ń jọ yẹn, God, sorry o, kí ló dé? Wọ́n tí àdúrà tí mò ń ṣe ń jọ yìí, wọ́n tí àdúrà tí mò ń ṣe ń jọ yìí.
Ọlọ́run má jẹ́ ó já sásán, Ọlọ́run má jẹ́ ó já sásán, Ọlọ́run má jẹ́ ó já sásán o, Ọlọ́run má jẹ́ ó já sásán. Wàhálà mi lórí kò dira, Ọlọ́run má jẹ́ ó wàhálà mi lórí.
Mi ṣe yọrí o, bá mi ṣe yọrí ọmọ àwọn àtọ́jà kò dira, bá mi ṣe yọrí. La hawla wala quwwata illa billahi al-azim.
Mo kàn túlé, mo kàn rí fídíò yìí ní lórí fóònù mi, so that Ajakudi, ìmọ̀ràn táwọn lè ṣẹlẹ̀ wa lórí true love la fi bẹ̀rẹ̀, tí gbogbo ayé mọ̀, gbogbo ayé ló mọ̀ pé true love la fi bẹ̀rẹ̀, true love la fi bẹ̀rẹ̀. Ajakudi, ọ̀rọ̀ ó ṣe x kò ṣe x ló fẹ́ dá wàhálà lẹ̀ láàrin wa. Tèmi dẹ̀ jẹ́ pé kò sí ohun tó jọ, kò sí ohun tó jọ. Tí gbogbo ẹjọ́ tó ń rò wá pátá, ìwọ náà mọ̀ pé kò sọ̀rọ̀ ń bẹ, ìwọ náà mọ̀ pé kò sọ̀rọ̀ ń bẹ. Ọ̀kọ́lọ́mọ ọ̀kọ́lọ́mọ ń gbowó ọ̀kọ́lọ́mọ, gbogbo náà mọ̀ pé kò sọ̀rọ̀ ń bẹ, irọ́ ni. But èmi gbà pé inú ń bí ẹ ni. Tí mo yẹn ń sọ yìí sí, àwọn kan máa pè ẹ́, má dá lóhùn, ó mu sí ẹ lórí ni Kúdí. Wọn náà kíní tí mò ń sọ, ó yé, ó yé mi, mi ìfẹ́ sọ̀rọ̀ délẹ̀ ni. Ó yé, ó yé mi pé ó mọ̀ wípé wọ́n fẹ́ fi kó bọ̀ ọ̀tá ẹni tí wọ́n ní kó báyìí. Ó mọ̀ pé kò lè affect mi, wàláì kò lè affect mi. Mo tún búra pé kò lè affect mi. Jíjẹ mímu ìrọ̀rùn ló bá dé. Àwọn ọmọ mi, wọn náà mọ̀ pé mi mo take care of everybody. Owó ilé, owó iná, owó mi, èmi mo take care everybody. I will never miss you lórí bill, lórí bill, but I will miss you as my wife because I don't want my home to break. Tó bá rí pé mo gbé ìgbésẹ̀ kan lórí ọ̀rọ̀ yìí, mo gbé láti fi protect ara mi ni, not láti fi ọ̀tí ẹ, because mo ti rí pé ọ̀tá ti gba sí àárín lọ́wọ́ ẹ. Ìyẹn kọ́ ní ṣeré láì irun tá a ti ṣe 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 lẹ́yìn lélẹ́yìí, tá a ṣe ṣe lẹ́yìn lélẹ́yìí, àwọn tó lórúkọ gan ti bá wa dá sí, àwọn tó lórúkọ ti bá wa dá sí. But fídíò tó ń gbé kiri, káwọn èèyàn kọ́ lè mọ̀ wípé mi ò na ìyàwó mi. Kò sí ilé tí wọn kì í jà, but èyí tó burú ni pé kán sọ pé ọkùnrin na obìnrin, ìyẹn ni gbogbo tó bá kù tí ilé ẹlòmíì wọ́ọ̀sì ju eléyìí lọ. Tó láwọn àwọn tó ń sọ fún ẹ pé má dá lóhùn o, tí ilé ẹlòmíì wọ́ọ̀sì ju èyí tí wọ́n sọ yìí lọ. Lílù nìkan ni ò sí ní ọ̀rọ̀ èmi àti ẹ tó sọ, lílù ò sí ńbẹ̀. Gbogbo pé ń gbowó lọ́wọ́ mi, o mọ̀ kò rí bẹ́ẹ̀, kò sí ńbẹ̀. O mọ̀ kí èmi gan fún ara mi, Ọlọ́run àtọ́ba tẹ́lẹ̀ ní mí, Ọlọ́run kẹ́ mi láàyè mi. Bẹ́ẹ̀ dá Amẹ́ríkà yẹn tó kóyàn méje wọlé Amẹ́ríkà, ṣó ló ṣílẹ̀ tó kóyàn méje dá Amẹ́ríkà lẹ́ẹ̀kan náà ni. Nígbà tá a dẹ̀ máa pàdé, ó kọ́ ìwọ ló kó wá bá mi pé kẹ́ mo kó lọ báyìí. Bọ́ gbogbo eléyìí kí wọ́n gbàgbé ẹ̀. Àti di couple, àti dọkọ àti ìyàwó lábẹ́ òfin lamẹ́ríkà, àti dọkọ àti ìyàwó. Bọ́ tó bá wá já sí pé gbogbo tá a sọ yìí náà, Ọlọ́run ò kádàrà pé ó máa wù ẹ́ létí, tó bá pé tọ̀ Ọlọ́run kádàrà pé ibi tá a jọ bá dé leléyìí náà, jẹ́ ká jọ fàlàáfíà túkà, jẹ́ ká jọ fàlàáfíà túkà, kó má dàbí pé a máa bára wa lórúkọ jẹ́. Ìbánilórúkọ jẹ́ yìí ti pọ̀ jù. Tí màá jẹ́ kí ìwọ náà mọ̀ pé tó bá pé mo ní bàbá screen tó tick tẹ́ pé kò sí ọ̀tọ̀ tó lè wọnú ẹ̀ láàárọ̀ yìí. Ok, láàárọ̀ yìí mo ní kí n kàn wo wé jẹ́ kàn wo blood pressure mi láàárọ̀ yìí. Nígbà máa blood pressure mi láàárọ̀ yìí, wo ohun tí mo rí láàárọ̀ yìí, ọ̀rọ̀ àárọ̀ yìí lélẹ́yìí kó lè wo ẹ̀yìn tẹ́ wo nǹkan tí mo rí láàárọ̀ yìí. Sorry, kò gbogbo tó sọ yẹn kò lè túnú kan lára mi tó ti rí nǹkan tí mo rí láàárọ̀ yìí lélẹ́yìí. Nígbà mo ti máa ṣe ẹlẹ́ẹ̀kejì òun lélẹ́yìí, nígbà mo ti máa ṣe ẹlẹ́ẹ̀kejì lélẹ́yìí, mo tún ṣe ẹlẹ́ẹ̀kejì, mo kọjá alákọ̀ọ́kọ́ ó gbé 129 wá. Nígbà máa ṣe ẹlẹ́ẹ̀kejì ó gbé 124 wá. Mo rí pé wèrè ọkùnrin yìí kò tiẹ̀ ní róònù, but ìwọ ló mọ condition tiẹ̀. Ó mọ̀ kíkó ìwọ náà ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé tí ọ̀rọ̀ bá ti ń rí bó ṣe ń rí, kò kì í túnú kankan lára tèmi, kò ń tú irun kankan lára tèmi. Ìwọ ló yá sí pé tọ́rọ̀ yẹn bá rí bó ṣe bá rí bá mi, ìwọ ló máa ń hit mi. Ò dẹ̀ bẹ ẹnikẹ́ni kó jọ tó kọ́ má bàa mi sọ̀rọ̀ burúkú sí ìyàwó mi. Ẹni tó bá ń pọ̀ wọn ò lè dá sọ́rọ̀ yìí, ẹ fi wálẹ̀. Lórí fídíò tẹ́ ń gbé kiri, mo ti clear fídíò yìí tó kù láàrin lọ́kọláya ni. But àwọn tó bá pẹ́ àwọn kìíní kan nation àbí POP, gbogbo yẹn tó bá pẹ́ ẹ fẹ́ kájọ bẹ̀rẹ̀ this time around, kọ́ jẹ́ ẹyọ tìyàwó mi kò ń bẹ̀, because ọ̀rọ̀ ìyàwó mi kò kún anybody.
Tó mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ ìyàwó mi, ẹ fẹ́ ba ayé ẹ̀jẹ̀ ni. Ẹ nífẹ̀ẹ́ náà, ẹ fẹ́ ba ayé ẹ̀jẹ̀ ni. Ẹ nífẹ̀ẹ́. So that Ajakudi, mo mọ̀ pé lè máa gbọ́ mi because mi ní kó má wọ́n náà kó má kẹ́ lánàá wọn ni kó má wálé. Wọn dẹ̀ kémi náà kúrò lé. Àlàáfíà lájọ wà nínú ilé yìí. Àlàáfíà lájọ wà nínú ilé yìí. Nídìí eléyìí, Ọlọ́run kò ní dalẹ́ àtọ̀nà wa rú o. Ọlọ́run ní dalẹ́ àtọ̀nà wa rú o. Ìmọ̀ràn tá ò ní ṣẹlé wa lórí o. Ìmọ̀ràn tá ò ní ṣẹlé wa lórí o. Ọlọ́run wà pẹ̀lú ẹ o. Gbogbo ibi tá a bá jọ wà, àní gbúrò aburú lórí ara wa o. Mi ní sọ jù báyìí lọ. Ẹ wá jọ, gbogbo ẹni tó bá jẹ́ bloggers, mo mọ̀ pé mi ò lè control oníkálukú lórí ọ̀rọ̀ mi àbí lórí péèjì yín. Mi ò rán anybody kó bá mi blog ìyàwó mi o. Mi ò rán anybody kó bá mi blog ìyàwó mi o. Fídíò tí mo clear, mo clear nítorí pé èmi náà fẹ́ fi bà lórúkọ jẹ́, pé káyé lè mọ̀ pé mi ò ná o, mi ò ná, mi ò ná ìyàwó mi, mi ì dẹ̀ kí n ná obìnrin. Salamu alaikum warahmatullahi wabarakatuh.